Sáàkì o, sáàkì o.
Bàbá kọ́.
Kí ló dé ọmọ ọba ojú yín mọ̀kàn rẹ lọ? Ẹ ní sùúrù, ẹ jẹ́ lọ bá yín fún wọn wá wọn bẹ́nu ilé. Baálé mi.
Bàbá òsì. Ẹ kọ́ lélẹ́yìí. Kò sí sọ̀rọ̀ eré rárá. Kí á ló dé kí mo rà gbà yín? Wọ́n ní láàfin tí gbogbo èèyàn ti sọ pé èmi ni kò fi jọba. Ẹni rọ kí ló dé? Kí mo ṣe fún yín?
Ẹ wo àwọn èèyàn ara tá a máa ń sọ rèé o. Èmi ọmọ tún mọ ojú rẹ orí burúkú tí wọ́n máa wá wá kiri. Ọmọ dáadáa lọ jẹ́ sí mi, ọ̀ sì ṣàbùrú sí mi rí. Kí ni wọ́n wá dé tí wọ́n wá sọ pé kí wọ́n má fi ọ́ jọba? Mo rántí bóyá ńgbà tí wọ́n ń dá fáńgbà náà lọ́hùn, ìfàmẹ́yìn méjì. Àmọ́ tí wọ́n ní kí wọ́n ṣe kí wọ́n tó lè jọba, ńlọ́jà mi láyà o, ọmọ kẹ̀kẹ́. Mo wá ní kí wọ́n má mú ìwọ, pé kọ́kú mú ẹnì kejì, bóyá òun lẹ́lọ́run lọ́wọ́ á sọ fún ọ.
Ó tán, ẹ ti sọ ọ́, ṣé bóun náà lè fẹnu ara yín sọ yìí? Ẹ ti sọ̀rọ̀ bí àgbàyà, bí ẹni tí ò ní làákàyè. Bàbá òsì, ọ̀rọ̀ rẹ́kọ̀dì mò ń bá yín sọ yìí o. Bàbá òsì, ẹ ti gbàgbé ni, orí tí ò bá dádé tá a bá bí sáwùjọ ọ̀wọ̀fà, bí kádà rẹ ò bá yí padà, dandan ni yóò jọba. Ẹ̀yin àgbàyà òsì, tí n bá dórí àpèrè bàbá mi, ń fi mú yín pé kàn fèrè.
Ẹ bá bàbá lè mi, èmi ló pe ìyàtọ̀ ọmọ ọba pé òbí ṣe ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, ẹ̀rù ń bè mí, ẹ má sọ mí dòpọ̀ ọ̀sán gan, bá lè mi, ẹ ṣàánú mi o.
Nílẹ̀ ọyẹ mi.
Bàbá tó ba lórí ogun gbogbo, ọba lọ́la. Bàbá.
Tí ò sí nǹkan àmọ́ rẹ̀ já lọ́gbọ̀n.
Nǹkan bẹ́ẹ̀ o.
Ṣáwó.
Kódà nǹkan lé mi gidi gan. Ẹ̀yin àgbà náà lẹ bọ̀ tẹ́ gbogbo yìí. Ẹni àgbàlagbà tó bá ń sáré langbalangba nínú ẹ̀gún, bí nǹkan bá lé.
Ajẹ́pọ̀ ń lé nǹkan.
Bẹ́ẹ̀ ni bàbá, nǹkan lé mi. Nǹkan lé mi.
Bí nǹkan bá ń lé ọ bàbá ọba lé nǹkan, àwọn ọ̀sán ọmọdé ń bẹ níyẹn o.
Kò ṣe bí àwọn ìsọmọdé yín. Bàbá, ẹ̀yin gangan lẹ́yìn ojú ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn.
Ṣáwó.
Láàfin, mo gbọ́ yí pé àwọn méjì lóye tọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kan yóò pa màálù àbẹ́dìyẹ. Ṣùgbọ́n èmi, bàbá, èmi lọ́mọ agbọ́jọ́ kú kó gba ọfà ọ̀fun sọ fún yọ̀yọ̀ dágbọ́ falẹ̀. Bàbá, Kò sí nǹkan kan tẹ́ béèrè tẹ́mi mi ò tó, tẹ́mi mi ò kó.
Gbogbo àtọ́ ẹ̀ ń bẹ̀. Odindi nǹkan abẹ̀mí ìwọ fi ilẹ̀.
Nǹkan abẹ̀mí ẹ̀mí mi gbé ṣe bí nǹkan abẹ̀mí kan péré ni.
Ìkan ni kò ju bẹ́ẹ̀ lọ.
Ṣe bí ìkan láàrin ìlú kò sí gbogbo ìlú.
Ẹ nìkan ni lóòótọ́.
Láàrin gbogbo ìlú.
Wọ́n sì lérò pé o lè ṣe.
Ìlú ò wá bẹ̀rẹ̀ sí gbòòrò.
Yóò gbòòrò tí ó tóbi tí gbogbo ẹ̀ ó dùn tí ó dùn ju omi ẹja lọ.
Ló bá tán. Àbá lórí ogun.
Owó rè.
Ẹ mọ̀ sọ̀rọ̀ kan mọ́. Bàbá, bí n bá lè dé orí àpèrè bàbá mi, ìlọ́po mẹ́wàá ní fi wá dúpẹ́.
Ó ti dọba. Ó ti dọba.
Bàbá wa ò sí bó ti rí mo wí fún yín gan-an o.
Ọlágbára díẹ̀ o, ọlágbára. Àmọ́ bẹ́ẹ̀rù bá kọ òkè tó tún kọlẹ̀ níbi kan àgbè sí ẹ̀wọ̀n gbègbèsè lórí.
Ní kíákíá ni ẹ mọ̀ jẹ́ òpè rárá, ṣẹ gbọ́.
Ó yẹ kẹ́ ọmọ tẹ́ ọ ní wọ́n gbé mọ̀ ẹ́ sọ fún Ó
Ó dáná. Ẹ ṣeun o. Ó dáná o.
Ń bò ló wá gbà tẹ́lẹ̀?
Mo sáré lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Àbíkẹ́ ni, ó tẹ̀ díẹ̀ ni, kódà Ọlọ́run ló ní tètè lọ o, ní tá à ń wí kọ́ làbá mo wí.
Lójú rẹ tán, ìwọ sọ fún mi pé wò ó lọ bẹ̀, èmi wá ń wá ọ káàkiri inú àgbàlá, ṣé bọ́ọ̀ bá sí nǹkan ò ní sọ fún mi ni?
Ẹ rẹjú lọ́wọ́ ńgbà tí mò ń jáde ni, mo sì wò pé kí n mọ̀ lọ dárun mọ́ yín lójú ni ò ṣe sọ fún yín.
Ṣé bí bójú ò bá ń ponírè, gbogbo alágẹmọ ló yẹ kó mọ̀ sí.
Ẹ má bínú.
Ó fẹ́ sọra rẹ di ajá olùwọ̀ tí ń yọ̀ kiri lẹ́nu. Èmi fẹ́ lọ sí ọ̀dọ̀ alágbẹ̀dẹ àkọ́kọ́, ṣẹlẹ̀ lọ ń lọ báyìí?
Mo ti ń lọ lẹ́yìn.
Kò burú, èmi fẹ́ dé ọ̀dọ̀ alágbẹ̀dẹ àkọ́kọ́.
Ó dáná, ẹ má pẹ́ bàbá o.
Gúlúgúlú sọ ẹ máa bìdí yàpàyàpà. Gúlúgúlú sọ ẹ máa bìdí yàpàyàpà. Àmọ̀tẹ́kùn ọ̀sánwó ẹran nígbà bẹ́ẹ̀ àkàlà ọ̀sánwó òkú rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ bẹ́ẹ̀ gúnugún wọn ọ̀sánwó ẹ̀bọ ọ̀fẹ́ làkùtọ̀bọ̀ lọ́jọ́ jẹ́ láàrin ìlú. Adíáfún ṣẹ̀ṣẹ̀ gidi, adíáfún ṣẹ̀ṣẹ̀ gidi tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra, adíáfún ṣẹ̀ṣẹ̀ gidi tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra o.
Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra. Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra o. Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi
tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra.
Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra o.
Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi tí ó sọ lọ́kọ̀ ẹ bọ́ra.
Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi tí sọ lọ́kọ̀ ẹ bọ́ra o. Adíàmú ṣẹ̀ṣẹ̀ gidi tí sọ lọ́kọ̀ ẹ bọ́ra. Ọ̀yá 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 múnà múnà mú débẹ̀, múnà múnà mú débẹ̀, múnà múnà mú débẹ̀. Ẹ o bí ẹran bá kíjú bọ̀lẹ̀, ẹran alájú ẹ lajú ẹ ó kẹlẹ́ fojú kọ bẹ ẹ sí. Ẹ wo wo mi wo mi wo alábìrin, orí rẹ gbà, orí rẹ ló gbà bọ̀dé, orí rẹ ló gbà bọ̀dé.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ̀rọ tẹ́lẹ́dùn àmọ́ mi lára. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ro tèmi, ẹ wo pò tí mo wà, ọmọ tuntun tí ò lẹ́sẹ̀ lọ́rùn, ẹ mọ̀ dẹ́bi rẹ̀ légbodò. Ẹ̀rọ tẹ́lẹ́dùn à, ẹ mọ̀ dẹ́bi rẹ̀
légbodò, ẹ ṣàánú. Síjú ẹ, síjú ẹ kó lára mi. Mọ̀nàmọ́ná yìí síjú ẹ ní ọba fẹ́ pa. Wọ́n mi wò má kàbí wá o, má kàbí wá. Àwa kọ́ Adéwálé ló fẹ́ gorí àpèrè bàbá rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ni ó sì tẹ̀ tí ó gorí àpèrè bàbá bẹ́ẹ̀.
Wo arábìnrin, kì í sí àwa gẹ́gẹ́ bí ó ṣe sọ. Iṣẹ́ tá a bá fi rán ikọ̀ kì í pakọ̀. Adéwálé ló rán wa ṣẹ́.
Ẹ wò ó, bí sẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ̀. Ọ̀fun tí ń gbẹ òòṣà ajé, ẹ jẹ́ ká pa bẹ́ni lórí kíákíá kó wá bẹ́ẹ̀ ká gbé ẹ̀jẹ̀ lọ sọ́dọ̀ òòṣà ajé.
Arábìnrin, ẹ̀jẹ̀ rẹ̀ ò sí lọ́rùn wa o, ọrùn Adéwálé ló wà.
Ẹ̀yin àwòrán sàṣà ẹ ọ̀dà ẹ̀yin abẹ́ni lórí o, abẹ́ni lórí o. Ẹ o kúlúkúlú. Ọ̀yá. Iṣẹ́. Iṣẹ́.
Ìgbàrá sọ wá, Adéwálé ìgbàrá àtúrà. Ìgbàrá sọ wá o, Adéwálé ìgbàrá àtúrà. Ìlú ìgbà wọ̀nyí, aṣọ wa kalẹ̀, aṣọ wa kalẹ̀, ìgbàrá sọ wá, Adéwálé ìgbàrá àtúrà. Ìgbàrá sọ wá o, Adéwálé ìgbàrá àtúrà. Ìlú ìgbà wọ̀nyí, aṣọ wa kalẹ̀, aṣọ wa kalẹ̀, ìgbàrá sọ wá, Adéwálé ìgbàrá àtúrà. Ìlú ìgbà wọ̀nyí, aṣọ wa kalẹ̀.
Adéwálé ọmọ Adébùsóyè. A ṣe fún Olúgbọ́n, ó yẹ Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni.
A ṣe fún Àrẹ̀sà, ó yẹ Àrẹ̀sà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà la ṣe ṣe fún Ọ̀ràngún Léèlà, àtowó àtiyì àtẹ̀yẹ ló bá a kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí tá a wá ń ṣe fún ọ lónìí yóò bá ọ kalẹ̀.
Àṣẹ.
Adéwálé, ẹ̀dákẹ́dà tó bá ní kó má kúrò nù pèbí yóò kú bá jáde kú tòǹtò gbòòrò.
Àṣẹ.
Ìbá ìjọbìnrin ni, ìbá ìjọkùnrin ni, tó ní o má gorí ìtẹ́ bàbá rẹ, yóò kú bá gùtọ̀ ṣe kú tòǹtò jọ̀bọ̀jọ̀bọ̀ lẹ́nu rẹ̀.
Àṣẹ.
Adéwálé, àsìkò tó wá jọba lórí ìlú yìí, eku yóò máa ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ yóò ké bí ẹyẹ.
Àṣẹ.
Kódà àwọn ọmọ ènìyàn náà á fọ̀n bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Adéwálé, àsìkò tó gorí ìtẹ́ bàbá rẹ̀ yìí, ìlú yóò ní dàrú.
Àṣẹ.
Aboyún ńlá bí wẹ́rẹ́.
Àṣẹ.
Àgbà àtàwọn àlàbòsùn.
Àṣẹ.
Ìlú yóò wà ní tú o.
Àṣẹ. Ìgbàrá wá, Adéwálé ìgbàrá tura. Ìgbàrá sọ wá o, Adéwálé ìgbàrá tura. Ìlú ìgbà wọ̀nyí, aṣọ wa kalẹ̀, aṣọ wa kalẹ̀.
Àjíhùn, Àjíhùn, ìwọ Ọlọ́run, kí ló wá dé látàárọ̀? Mi ìrírú eléyìí rí. Ìyá wa ló ń bọ̀ yìí o. Ìyá wa o. Ìyá wa.
Èwo lẹ̀yin ṣe níbí?
Àjíhùn ni, ó lóun fẹ́ ṣe gá látàárọ̀ ló ti wọnú oko lọ, kò sí bọ́ta.
Ó dáa náà, ẹ má pẹ́ o. Ṣe mọ̀ pé ní ni ọba wa ń gbadé láàfin. Ó dẹ̀ di dandan kí gbogbo àwa ọmọ ìlú ká péjọ sáàfin o.
Ìyá wa, á kàn yín lára ń sìn.
Ẹ má pẹ́ o.
À ń bọ̀ mà. Á kàn yín lára nísìn. Ìyá wa o.
Ọ̀rẹ́ mi, dákun, má bínú. Inú ń kó mi pọ̀ ni, ò ní bínú ni ọ̀rẹ́ mi.
Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù látàárọ̀.
A ní o má bínú, má bínú ọ̀rẹ́ mi.
Ẹ̀gbọ́n Àlàmú.
Bóòni.
Àlàmú, kí ló ń ṣe ní àyín?
Ojú rẹ fọwọ́ rí pé mò ń roko ni.
Àlàmú, ó mà yà ń lẹ́nu pọ̀ o. Lónìí tó bá wá ń gbadé, ó wá dúró sí àyín oníwọ̀n roko.
Kí n tèmi, ṣé mi ni ó gbadé lọ́ba yín lórí ni?
Àlàmú, níwọ̀n ìgbà tó sì jọmọ inú ìlú yìí, gbogbo wa ní láti jọ dáàfin ni.
Fẹ̀kàn tẹ́lẹ̀, èmi ò nífẹ̀ẹ́ Adéwálé yín tí ó jọba. Ẹni tó wù èmi látọkọ̀ ẹ kú fi jọba, kí wá ni mò ń dààmú ara mi lọ sáàfin fún?
Àlàmú, ṣó o fẹ́ yọra rẹ kúrò nínú ọmọ ìlú yìí ni? Tó o bá ti ní yọra rẹ, àfi ká jọ dáàfin o. Fi tó ń ṣe lọ́wọ́ sílẹ̀ ká máa láàfin.
Tọ̀, kí wá lọ́wọ́ ẹlẹ́yà yín bí.
Ẹ̀gbọ́n Àlàmú, ẹ̀sìn ọba.
Àlàmú ò gbúdọ̀ máa wá o, ò gbúdọ̀ máa wá o. Jẹ́ a máa lọ́ntì wa.
Mò ń bọ̀ wá wọ ẹlẹ́yà yín, ẹ jẹ́ ká tiẹ̀ lọ́wọ́ ẹlẹ́yà tó fẹ́ ṣe ń bẹ̀. Aṣọ mi dà.
Àwọn àṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ àṣoṣùmọ́ṣù ìgbà ọdún ọdún kan ni o. Àsìkò ayẹyẹ ìgbadé ọba wa Adéwálé ọmọ Adébùsóyè àbí òdùn tó. Àwọn eléré dá wa lára yá, bẹ́ẹ̀ làwọn elégúngún náà ṣe tiwọn. Ó dùn àbí òdùn? Kí wọ́n tó tún lè bá ọ̀nà àjíǹ apẹ́ ó tún kù báyìí níbọn ró. Ní báyìí àwọn eléré orí ìtàgé ló kù tí wọ́n tún máa dá wa lára yá. Ẹ wò, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Eléré wa tí ó dá wa lára yá báyìí láwọn eléré orí ìtàgé òun làlàbí kan. Àlàbí kan.
Ẹ̀yin ẹ wo bí tẹ́ ẹ sì mọ̀ pé kábíyèsí ìlú yìí ò gbọ́dọ̀ fojú ròkú.
Ẹ wo àwọn olóye ṣeun, a mọ̀ wípé kábíyèsí ò gbọ́dọ̀ fojú òkú, àwọn náà mọ̀ torí rẹ̀ gan-an la ṣe gbókùú wá sáàfin.
Ẹ jẹ́ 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 bàbá olóyè, èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé ẹ pẹ́ ẹ̀ mọ̀ gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú?
Ọ̀rọ̀ yín yé mi.
Babolóye, ojú yín gangan láti bàbá tijú yín ni a ní gbókù ìjáde, àmọ́ a fún yín lọ́jọ́ 3 péré kẹ́ ẹ fi wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ bá wá nǹkan ṣe sí.
Ẹ gbọ́, ṣé ẹ rí ọjọ́ 3 tó wí fún yín òun gangan ni kẹ́ ẹ lọ mọ bẹ́ẹ̀ ti wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ bá wá ohun tẹ́ ṣe sí, a ó jẹ́ kí òkú ó ga báyìí tí ò ní lóǹkà, á sì rù wọ́n wá sáàfin.
Ẹ wọ̀.
Bàbá lóyè, bàbá lóyè, kò tán síbẹ̀ o. Gbogbo àwọn obìnrin ìlú pátápátá láti dìmọ̀ papọ̀ pé tí ẹ bá wá nǹkan ṣe sí, a ó rìn ìwọ̀ wá sí ọ̀fìn.
Ẹ ti bá débi pé ẹ sì gbogbo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ kó bá wa fojú kó nǹkan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá fi pópó wọn ọ̀gá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ sí tó. Bọ́rọ̀ bá ti ń di pé ẹ̀yin obìnrin ìlú ẹ fi pópó wọn kábíyèsí wa ọ̀dà. Ẹ máa wá lọ báyìí. Lílọ tẹ́ ẹ wá ń lọ yìí, á wá nǹkan ṣe sí àwọn olóyè àwọn àgbààgbà.
Ẹ wá ohun tẹ́ ṣe sí o. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ bá wá ohun ṣe sí. Babolóyè, nǹkan ó ṣẹlẹ̀.
Ó yá, ẹ gbé. Ẹ ti bá débi ní kẹ́ ẹ sí gbogbo. Èèmọ̀. Olóyè, kábíyèsí, olóyè, kábíyèsí. Kábíyèsí.
Ẹ jẹ́ kí ló yóò torí mi bàjẹ́.
Ẹ̀yin.
Wọ́n ń gbòkú bọ̀ tààràtà náà àfin. Láyé Olúgbọ́n, ìlú tòrò, láyé Àrẹ̀sà, ogun gẹ́gẹ́ ni. Nígbò wá dáyé tèmi, bó nẹ́ẹ̀tì wá jẹ́ kí gbogbo rẹ̀ ọmọ rí báyìí.
Ẹ wò ó, kábíyèsí, ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ láyìí. Aláyélúwà, aláṣẹ kejì òòṣà jẹ́ ọ. Ó yẹ yín ó yé mi náà, ẹ mọ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Olóyè, rándanrandan wo ló wí? Ẹ̀hún tó ń gbìyànjú àti sọ ni pé gbogbo bí rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ láàrin ìlú tìlú wa ò tòrò tí ò tùbà tí ò túṣẹ́, kábíyèsí wa mọ̀ ń pa ẹ̀.
Bó ní tí mo bá títí.
Olóyè, olóyè, n tó yí ọ, n tó yí ọ lónìí, kábíyèsí. Ó yẹ yín ó yé mi náà lóòótọ́. Ṣé ẹ rí gbàtà rúbọ tá dífá? Wọ́n ní wípé ká mú ewé dúdú tàbí àgbò funfun bọ̀ lọ́jọ́ ká fi rúbọ sílùú yìí kí ló máa gbòòrò wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, tàbí ká mú odindi abẹ̀mí èèyàn.
Odidi èèyàn.
Bẹ́ẹ̀ ni, ká fi rúbọ gbọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, ìlú wa yẹn ó máa gbòòrò wì wì.
Kí lẹ wá lò? Kí lẹ wá lò?
Ó wá ṣeun. Àbẹ́sí ní pé wẹ́rẹ́ wẹ́rẹ́ ò da, pé wì làwọn fẹ́. Àwọn odindi abẹ̀mí èèyàn torí kábíyèsí.
Lẹ bá ẹ kó odidi èèyàn.
Tó gbé gbogbo ẹnu rẹ lọ́wọ́ bí kábíyèsí ṣáà wọ́n pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ àbí tuntun lóyè onírùn yìí.
Ló gbé gbogbo ẹnu rẹ lọ́wọ́, gbé gbogbo ẹnu rẹ lọ́wọ́, gbogbo dákun jàre olóye. Wọ́n ní à ń jà torí ọjà, ọjà wa níta ní jà lẹ́kùnrin sí àdìbáyé ẹ̀rọ ayé báyìí nìsín. Ṣé wo mọ iye oko kòkó tó ti ní? Ọmọ iye gbogbo àwọn dúkìá oríṣiríṣi tí wo olóyè gan ti ní, ọmọ iye ilé tó ti kọ́ ni.
Ẹ̀yin kábíyèsí, gbogbo ń tà wá ti ní kọ́ ló ti ń bàjẹ́ lójú ayé wa, ló ti ń bàjẹ́ lójú ayé wa yìí.
Káre olóyè. Ẹ wá gbọ́ mi, ẹ wá gbọ́ mi.
Wọ́n ní wípé ọ̀bẹ gọmọ lọ́wọ́, ọmọ wa sọ̀bẹ nù, ọ̀bẹ sà ti ṣe tí ó ṣe náà, ìyún wa kọ́ ni àmọ̀ ṣe nísìn. Èyí tó kàn nísìn ni pé ọgbọ́n wo la tà sí bólú àwọn ìwọ náà, ọgbọ́n wo la tà sí tí kò fi sí rádà yóò sọ̀rọ̀.
Ẹ̀rọ olóyè Olóyè kàbíyèsí, ẹ sì mọ̀ wípé òòṣàlú wà yìí ọdọọdún báyìí la máa ń bọ̀ wọ́n sẹ́yìn ọdún náà rẹ̀ yìí. Kàbíyèsí.
Wọ́n ti lè mọ kàrámọ̀ nǹkan jù sọ̀rọ̀.
Kí mọ́tò yìí bá ti máa bá lọ nù. Bẹ́ẹ̀ ni.
Ní gbàgede kábíyèsí, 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 iṣẹ́ ò sí. Bẹ́ẹ̀ ti jáde ń gbàgede wọn, ó ṣẹ̀rù bàbá díẹ̀, iṣẹ́ ò sí bàbá. Ta ló ṣe atọ́nà àwọn òṣèré yẹn wá sáàfin?
Ìmọ̀ pé mi lè fẹ́ bèrè olóyè òsì ni.
Olóyè òsì.
Kábíyèsí fẹ́ Pé òsì fún mi.
pé fún mi.
Olóyè òsì.
Ẹ wo bí mílùú Yorùbá ṣe gbé á lọ gbé lu mi.
Iyún kan náà sọ ìwọ gan.
Àwọn olè wọ́n fi wọ́n fi Wọ́n fi
bá bá wọn tẹ̀lé ó lè lójú gbogbo ẹ̀. ó lè tó máa ń èké ọba mọ̀ọ́sẹ̀ rẹ̀ sọ.
Wọ́n fi ìlú ilẹ̀ ni.
Ìkún tó dó bá ti dé kòtò lọ́rùn mọ́ o. Gbogbo báyìí òun lè máa wọ́wọ́. Ẹ wá gbọ́ mi, àwọ̀ gbọ́ kan mi, àwọ̀ gbọ́n mi. Wọ́n ní bí bábá ti ń sí àwọn tó sì ti ń sí kọ́.
Kábíyèsí láti mọ̀ pé ètùtù ìlú yìí ọdọọdún ni ọdún yóò rí báyìí dálẹ̀ ní.
Gbogbo ẹgbẹ́ kò lè rí àjálẹ̀, kò lè rí àjálẹ̀. Ẹ wo bí èèyàn bá da fa àti bí èèyàn bá da bóbìnrin rẹ̀ ò bá yàn yóò sì fọwọ́ tún sí i.
Ó lè olúwa mi, wọ́n ní wọ́n ló ṣe atọ́kùn àwọn òṣèré wá sáàfin.
Bẹ́ẹ̀ni, ẹ kò sí wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Ọkọ mi sọ bẹ́ẹ̀ wọ́n fẹ́ dìde àṣepáfọ̀rọ̀ yan fàmí ní ẹsẹ̀ wọn.
Ó sì wọ́n gbìyànjú, wọ́n fi iṣẹ́ rẹ̀ jẹ́.
Ṣé mi bo?
Wọ́n wá fi hàn irú èèyàn tí mo jẹ́.
Ẹ dàgbé kí n mọ̀ sí.
Mo ní ṣọ́ọ̀ ti pẹ́. Àṣìgbà.
Kábíyèsí.
Gbalẹ̀ kó oorun rẹ̀ kó gbà tọwọ́ rẹ̀. Mo rọ̀ lóye o, oṣù olóyè láàfin mi mọ́.
Aláṣẹ ìkejì òrìṣà.
Olóyè, ìṣòro balẹ̀ léyìí o.
Ẹyin asani tí mo Kò yé wọ.
kò yé mi o. Obìnrin náà ní ẹnu owó lẹ́yìn dáadáa, owó lẹ́yìn dáadáa. Kábíyèsí o, olúwa, kábíyèsí ló pàṣẹ o.
Mo ti rọ̀ ọ́ lóyè, o sì nínú àwọn olóyè mi mọ́. Ṣé o ti gbọ́? Kí ni à? Kí ni ẹ? Ẹni tó bá wù ó lè bọ́ tiẹ̀ náà lẹ́ o, kó kólẹ̀ kó tẹ̀lé ọ.
Bó lẹsẹ̀ pé bó lẹsẹ̀ rún mi kí wọ́n ní mo sì.
Kò yé mi o, ẹni mo bá lọ́dọ̀ kábíyèsí o.
Ẹ kàyéfì náà lọ̀rọ̀ yìí jẹ́ sí mi, wọn ò mọ tí ń ṣẹlẹ̀.
Ó ṣáájú mi dáa.
Kí lè ṣe mi àti pé ta mo ṣe gan tí ò lè dáríjì mi tó jẹ́ pé ibi tó bá yọ sí mi rèé. Kí n mọ lè ṣe, mo mọ̀ ló tí wọn mọ̀ já àbí èmi àtẹnikẹ́ni àjọ nífà kájà nù lóyè bẹ́ẹ̀ ni wọn ò sì bọ́ bá jà àbí mi rẹ̀ ní nǹkan kan pọ̀ ni.
Orí tí ò bá dádé tá a bá bí sáwùjọ ọ̀wọ̀fà, bí kádà rẹ ò bá yí padà, dandan ni yóò jọba. Ẹ̀yin àgbàyà òṣì tí ń bá dórí àpèrè bàbá mi ń fi mú yín pé kàn fèrè.
Mo rántí ṣébi tọmọkùnrin ìfẹ́ bá yọ sí mi rèé lórí wípé mo sọ ohun tó wà lọ́kàn mi.
Baálé mi, ẹ mọ́ mọ́ fi ronú síra yín léṣe. Ìrònú tẹ́ ń ròyìn ó ti pọ̀ jù o. Bí kábíyèsí bá lóun ò fẹ́ yín mọ́ lóyè, ẹ ń bóyá òun ló ní ẹ filẹ̀, kò sáà ní kẹ́ ẹ kúrò láyé, bẹ́ẹ̀ ni kò sì ní kẹ́ ẹ fìlú lẹ̀ fóun.
Àmọ́ pé mo gbọ́ ohun tó sọ, àmọ́ wọn ò gbà. Ó ṣe yẹ wí lọ wí. Ọba yìí kéré sí mi jọjọ, ojú mi mọ́ ti jẹ́ ọ̀tún kí wọ́n tó fẹ́ ya rẹ̀ nù lóye. Òun wá jọba tán, ó wá nítorí nǹkan kan, ó lóun rọ̀ mí lóye. Ó sì ní mọ́ onímọ̀ ronú. Lọ́dà aláti ṣe ni ó mà ti ṣe ara rẹ̀.
Baálé mi, ìrònú tẹ́ ń wò òun kò sí àǹfààní kankan tí ń ṣe fún ara ju pé ó ń ṣe ara níbàjẹ́ lọ o. Baálé mi, tá a bá ní ká ro dídùn fún á họra dé egun. Ìrònú tẹ́ ń rò yìí ó ti pọ̀ ju o. Ẹ wò, tèmi ní kẹ́ ẹ wò, ọmọ kékeré ara mi ni mí, ẹ mú jẹ́ ń sopọ̀ ọ̀sán gangan, ẹ ṣàánú mi.
Aláti ṣe èmi ni ó mà ti ṣe ara rẹ̀. Èmi.
Kábíyèsí o.
Lọ sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ tó kù wípé mi fẹ́ rí òṣèré kóṣèré kankan nínú ìlú yìí mọ́. Tàbá rí tó pèrè lóṣèré ẹgbẹ́ ẹ̀ tì máa mọ́, ṣùgbọ́n tàbá rí tó lágídí nínú wọn, ẹ jẹ́ kílẹ̀ ò ga jùlọ. Ṣó yé ọ?
Ó yé mi dáadáa, kábíyèsí.
Gbéra sọ.
Ẹ wo ìyá mi, kò ní tèmi o, ní tèmi o. Òṣèré ni mí, kò sì síbi tí mi ti lè sọ pé òṣèré ni mí.
Lẹ́nu rẹ, lẹ́nu rẹ, ọmọ yìí dákun ṣàánú mi, tẹ́ ẹ sì mọ̀ pé kò séèyàn kankan àfi Elédùà.
Ìyá mi. Ṣé ẹ rí èmi náà? Mo ti darapọ̀ máwọn olóṣèré ìlú yìí.
Ẹ dákun, ẹ̀yin ọmọ yẹn ti pa mí, ta ni ó gbà mí?
Àwọn ẹ̀ṣọ́ ni wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Ẹ yá tètè kí ẹ bá wọlé ilé.
Ẹ
Ẹ̀yin ọmọ yẹn dákun ẹ ṣàánú.
Ẹ èmi lóde o.
Ta ni òṣèré náà méjì?
Kò sóṣèré nù. Kò sóṣèré nù.
Ìyá mi, ẹ jókòó ara yín. Ẹ wò, ní tèmi òṣèré ni mí. Kò sì sí ohun tí mẹ́tàlá yín ò fi mí ṣe.
Yóò dáa fún oje. Ẹ wò ó, ṣé ẹ rí àwọn méjèèjì táwọn wò yìí? Òṣèré ni wá, kò sì sí ohun tí bàbá ńlá kó bá bá yín yóò fi wá ṣe. Ìyá mi òṣèré tó ṣe.
Ìyá wọn bá ńlá yín.
Wọ́n pa mí o, wọ́n pa aráàlú, pa ọmọ méjì lẹ́ẹ̀kan náà. Ẹ dákun ẹ dìde, ẹ dákun ẹ ṣàánú mi, ará àdúgbò.
Ìgbà òkè ìjọtẹ̀, òkè òjẹ́, òkè òmù, òkè ní òbórí gbogbo wọn. Ẹ kú ẹ lérè mi mú, èmi lọ, àwo lọ. Ẹ̀yin ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ kú jọ́ mẹ́ta. Wọ́n sá lọ. Wọ́n lọ.
Ṣògo ni ó pa bàbá rẹ̀.
Òṣèré ṣeré.
Òṣèré ni ẹ.
Òṣèré kọ́ o, ẹ náà wọn òṣèré o, wọn ò súnmọ́ wọn rí, wọn ò bá wọn sọ̀rọ̀.
Ẹ ọ̀dẹ̀ ta ló ń lé ọ?
Ẹ ṣe ẹ sáré, èèyàn ò ní rí yín kẹrù má bà, ẹrù yín lọ́ bà mí. Bí mo ti rí yín, ẹ jọ ẹkùn lójú mi, ojú yín jọ ẹkùn. Ṣe é sì mọ̀ pé èèyàn ò ní mọ̀ wojú ẹkùn, wọn ò tójú yín, ẹ rí pé wọn ò wojú yín gan láti ilẹ̀ mọ́kàn wo lẹ̀ lẹ́ni.
Èmi jọ ẹkùn.
Wọn ò tójú yín wò.
Ẹ tó wà lẹ́yìn àwọn.
Ẹ mọ àmọ̀tẹ́kùn, wọ́n jọ àmọ̀tẹ́kùn.
Èyí tó wà mẹ́rin.
Wọ́n jọ ẹranko inú igbó kan.
Ìyẹn kọ́.
Sẹ́rí ìrònú ìkòkò ní ọ̀pájá. Ìkòkò ajẹnirun, ìkòkò ajẹnirun, wọ́n jọ kòkò.
Ìyẹn náà kọ́.
Sẹ́rí tiwọn, wọn mọ̀ dáadáa. Sẹ́ẹ̀ mọ ẹja tí ó máa ń wà nínú omi, tí máa ń ṣe nínú omi, túrùkù, ọjọ́ túrùkù nínú omi.
Ẹja ní omi túrùkù. Túrùkù ẹja òṣèré yìí.
Ẹ wo bí ẹ jẹ́ ń jẹ́wọ́ gangan fún yín, bóyá bólúwa rẹ̀ bá jẹ́wọ́ bí ẹ lè ṣe ìforíjì. Ẹ̀yin, èmi ní àgbẹ̀dẹ ògún ọ̀rọ̀ bàbá rọdẹ. Àgbẹ̀dẹ ògún ọ̀rọ̀ bàbá rọdẹ ní mí. Iṣẹ́ tí mo yàn láàyò kókó.
Àgbẹ̀dẹ tí ń rọ bàbá. Ǹjẹ́ o lè sọ iṣẹ́ méjì tágbẹ̀dẹ tí ń rọ bàbá ń ṣe?
Ẹ ṣeun. Ṣe rí n tí mo yàn láàyò gangan ni tí ẹ sọ.
Sẹ́rí tí àgbẹ̀dẹ bá gbé irinṣẹ́ wọn lẹ̀ báyìí tí wọ́n kó irinṣẹ́ lẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ wọn pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n wà lanu kó tó lórin àwọn bá kó sí wọn lẹ́nu pé. Òdèrè lámìrè, òdèrè lámìrè, ẹlẹ́dàá wa kó ṣọ́ wa pọ̀ kèrègèdè káwa máa.
Òṣèré ni ọ́. Ẹgbẹ́ òṣèré ni ọ́. Ẹgbẹ́ òṣèré ni ọ́.
Òdèrè làmì rè.
Nlé òkun abita máa gbà.
Wàhálà ti wà o. Òun yẹ burú yẹ mi lórí so. Òun náà lẹ́nu ara ni. Bóbí bóbí. Àwọn kan lé mi bọ̀ ni o.
Tí ò sì bá lè mi, wọ́n já lórí ìsò ni.
Ewu yẹ burú ewu lọ́wọ́ sí gan náà. Wọn náà kan lé mi bọ̀ ní pé ọjà lórí ìṣó, mi tẹ́ ṣíṣe mi tẹ́ wọn so ni. Bóbí àwọn kan lé mi bọ̀ ni o. Tó ti yẹ ọba dé bá dé àyìnbá wọn sọ́kẹ́ mi ò sí nílé àti pé ẹnikẹ́ni ó bá jọkùnrin tó bìnrin bó béèrè mi báyìí lẹ́nìí mo sì lé ní o gbọ́.
Àyìnlá èmi ló rà lọ́wọ́ wọn.
Òun rẹ̀ burú mi ò sí lé.
Èmi ló ìwọ ọmọ ọkùnrin ò ti ṣiṣẹ́.
Ó sì ṣe.
Àyìnlá ò ti ṣiṣẹ́ wọ́n.
Aya mi.
Ẹ káàsán.
Ẹ káàlàáfíà rẹ.
Dáadáa ni.
Ọkọ rẹ ń kọ́?
Wọ́n ń bẹ ṣùgbọ́n wọn ò sí nílé.
Ṣé bí olórin lọkọ rẹ?
Òṣèré lọkọ mi.
Òṣèré lọkọ rẹ ń tọ́jọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọkọ rẹ wá dà báyìí.
A ní kò sí nílé, ó jáde ṣùgbọ́n síbẹ̀ fẹ́ gbéṣẹ́ fún mi.
Òwò iṣẹ́ náà la fẹ́ gbé fún un.
Wo bí arábìnrin sọ dá olójú pọkọ rẹ sí ilé. Léyìí tó ń gbọ́ lòun yìí.
Kò sí nílé báyìí ṣùgbọ́n kò ní pẹ́ dé. Kò ní pẹ́ dé.
Èèyàn méjì pàdánù rẹ o. Bẹ́ẹ̀ni tó wọ́n bá ń pa fún ọ̀bà mọ̀, ẹni ń pa fúnra rẹ̀ mọ̀ pé irọ́ lòun pa.
N ò lè parọ́ mi bẹ́ẹ̀ fẹ́ gbéṣẹ́ fún ni yóò dé lọ́jọ́ rọ̀.
Arábìnrin, ojú mi dáadáa, ọlọ́kọ rẹ ò sí nílé. Ọkọ rẹ ò sí nílé.
Kò sí.
Ọlọ́kọ ò sí nílé.
Ẹ ti ẹ̀dùn náà, ṣé bó ló ṣe lọ́kọ rẹ? Ó ti tán. Kò sí wàhálà, ẹ já mọ́ lọ.
Bí ọkọ rẹ bá dé, sọ fún pa wá bí.
Wọ́n mú wá fúnra mi gan, mi bẹ́ẹ̀ fẹ́ gbéṣẹ́ fún ni.
Bẹ́ẹ̀ni.
Níná lówó.
Arábìnrin, ọkọ rẹ ò sí nílé. Kò sí nílé.
Bóde bóde kókó rà ní bóde bóde wọn mọ́tò sá fún wọn wáyà ìwọ́n fẹ́ gbéṣẹ́ fún ẹ. Ṣé ànínáwó dà àbí wọn ò ní jẹun? Ó ń ra àná àríṣẹ́ sùn ni. Wọ́n fẹ́ gbéṣẹ́ fún ẹ ní.
Àbẹ̀rù kó bá mi. Ṣé o rí pé àwọn tó lọ o rí pé ẹ̀ṣọ́ ni wọ́n ni?
Ǹjẹ́ ìwọ mọ̀ pé wọn ẹ̀sọ́ tán wá òun wọ́n wáyà ìwà gbéṣẹ́ fún ọ ni?
Sọ fún mi dákun, iṣẹ́ wo ni ẹ̀ṣọ́ lè lọ́wọ́ láyé rẹ̀ tó wà pé èmi òṣèré ló kọ̀ọ̀kan ń gbéṣẹ́ fún un tó ṣe é ṣe ni.
Sọ fẹ́ gbọ́ bó ṣe dé àyè mi gan kọ́kọ́ já, ṣùgbọ́n gbà mú wá jẹ́ oyé wọn pé òṣèré lọkọ mi o. Àyìnlá, inú wọn dùn, ayọ̀ wọn kún, ṣùgbọ́n èmi o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti jẹ́ oyé wọn pé bọ́ ọba ti dé báyìí wọ́n ò rí ẹ lápá fúnra mi ni wọ́n mọ̀ wá sáàfin torí pé ọwọ́ ọ̀tẹ̀ yìí àpapín ni mọ̀jẹ̀ ń tàn.
Àbẹ̀rò àbẹ̀rò sọfẹ̀ sọfò, ó sọ fún wọn pé òṣèré ni mí. Wáyé mi jẹ́ lórí mo yọ̀ fún ọ o, máa jókòó máa yọ̀ máa yọ̀ kó máa jó, mo yọ̀ fún ọ o, bó ti wà yìí gẹ́lẹ́ òdìdòpó.
Wọ́n kó bí bò ó, wọ́n bá ń ṣeré kéré o, wọ́n fẹ́ wà dẹ́sẹ̀ yẹ̀yẹ́ o.
Òdìdòpó torí pé àwọn tó lọ wọn fẹ́ pa mí ni bá mi lè kú pẹ́rẹ́ ẹ̀rọ kò fún ọ odó kọ̀sán kan nu.
Dákun sọ tòótọ́, wọ́n fẹ́ pa ọ́ ni.
Wọ́n lé mi kí wọ́n sáré gidi ni wọ́n sáré.
Ajé mo ti mọ̀ pé wọ́n pa ọ́ ni, wọ́n ti sọ fún ọ̀pọ̀ ǹbẹ̀ ńlẹ̀. Ẹ ọ̀ fìgbà kan wúlò torí àtọ̀dún tó o ti ń lọ kọ́bà òmùlẹ̀ rí èpè ìtọ́jọ́ báyìí òfin lẹ́rìí wọ́n wà lọ báyìí wọ́n lọ pè wọ́n wá pé ọkọ mi ń bẹ́lẹ̀ wá yanjú rẹ̀ lẹ́ẹ̀kan.
Mọ́bọ́lájí, sórí iṣẹ́ eré tá à ń ṣe yíyọ, iṣẹ́ tó ní kíkọ́ ni.
Bẹ́ẹ̀ni.
A sì mọ́ fi èèyàn mímọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọgbọ̀n béèyàn ó bá gòkè bí iṣẹ́ eré yíyọ, àfi kọ́ fọ́gà ń tó dáa jù láyé nu.
Dákun sí ohun tó pè mí wá síbí fóònù.
Ń tó wá sí nu. Yé yé ah ẹ̀yin wọn ò bu ọba. Wọn ò yàjú sábà, wọn ò fi àbí ọba kọ̀ọ̀kan, wọn sábà kí wọ́n ní mo ṣe bàbá o.
Irú iṣẹ́ wo ló ń ṣe?
Ó bá jẹ́ pé tìṣẹ́ ẹ̀yìn òṣèré ní mí lórí ìtàgé, àwa là máa ṣeré fáwọn èèyàn bí wọ́n bá ń ṣe ìnáwó. Tá a máa sọ pé adé àwa bàbá ṣe o, aláyé ẹ̀ bàbá wò wá o.
Ìwọ ńkọ́?
Ó ń jó lèmi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi ni mo ní máa jó.
Oníjó ni ẹ.
Bẹ́ẹ̀ni, ó ń jó gan. Èmi máa ń jó fún mi, èmi jó. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òṣèré oníjó méjèèjì wọnú ara wọn. Ó dàbí ẹni pé kò yé rárá.
Olórí ibú.
Yé yé yé
Òṣèré oúnjẹ.
Ọ̀rọ̀ tí ì kú o. Sójú yín fọ́ ni. Bójú yín bá tiẹ̀ fọ́, ṣé tí yín tún di ni? Alálàṣẹ èkejì òrìṣà lẹ́ ń dòrù mú un. Ó ní bẹ́ẹ̀ bá wá lè fìlú ilẹ̀, ó ní ẹ̀fà yé, ẹ fi ṣẹ́ṣọ bóra.
Yé!
Fi sílẹ̀! Tẹ bá dira yín mú pẹ́rẹ́, sọ̀rọ̀ wọ̀ mi. Ó yá, ó yá, ó yá nìṣó. Ẹ gbọ́dọ̀ mi. Ẹ bá yìí, sọ̀rọ̀ ẹ mi.
Bó bá gbìyànjú àti yíyan ní bá jìnnà jù.
Ẹ wọ ẹ bọ̀ rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ṣe fún ẹ?
Báyìí bá mi, ẹ wò bó ti wà ń, bó ti wà ń gẹ́lẹ́, ẹ kò sọ fún pé kò sí báyìí síwájú kéde bẹ́ẹ̀ fẹ́ ó tán.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun bàbá mi, bébí jẹ́jẹ́ jẹ́jẹ́ mo jókòó mi lọ́ba dé lóní pẹ́pẹ́ sí o kí n mọ̀ sásọ kí n máa ṣẹ̀rọ àwọn fìlú lẹ̀. Èmi sì lè n ò lè fìlú bàbá mi lẹ̀, ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù bí ò bá lọ kó dà lọ lọ ní mórí wá kí n fọrùn lẹ̀.
Ṣé o tó wínú? Àwọn ìkúrọ̀ ẹ bá mi.
Ẹ bá mi gbà lọ́wọ́ rẹ̀, ẹ bá mi gbà lọ́wọ́ rẹ̀.
Ọba lè ní ọ́. Ṣé kò jù bá náà lọ? Ń gbọ́.
Bá mi, ẹ wò, ẹ wò, ẹ wò, yín parọ́ ni o. Ó ti wà eré ibú obìnrin ni. Ṣebí ṣe rí ẹ̀wò tẹ́ ọba olúwa yìí àtàwọn ẹ̀ṣọ́ wọ́n ti lé wa káàkiri gbogbo àwọn òṣèré. Wọ́n ní pé gbogbo òṣèré láyé yìí orí ìlú ìwà yìí o kọ́kọ́ tuntun bú ni tàbí kọ́pọ̀ ọ̀dànù. Wọ́n ní àyà mi o, àyà mi o, tí a fi ìlú ilé ọkọ̀ máa kó jíjó. Wọ́n ní akọ́kẹ́ sí òun lọ, òun lóhùn lọ́bí ọkàn òun pé ìlú ìlú wọn gbé o.
Ẹ dẹ́kun, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Ọkọ̀ gbẹ́nu ẹ lẹ́sẹ̀.
Ó tó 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 tó.
Ṣé gbọ́?
Kọ́wọ́ yẹmi, kọ́wọ́ dúdú, mò ń bọ̀. Ọlọ́rọ̀ gbọ́ o. Wọ́n ní ajá tí ó sọnù ò gbọ́ fèrè ọdẹ. Ajá tí ó sì lé tí ò ṣe é dẹ̀gbẹ́. Ṣé wọn ò sọ fún ọ ní? Àyìnlá. Ọ̀ fẹ́ kí n jẹun ọmọ.
Ẹ jẹun ọmọ bàá mi.
Sọ fún mi báwo mo ṣe fẹ́ jẹun ọmọ.
Bá mi ò bá kó ṣe òtán, mi ń sọ̀lẹ̀ ẹ jẹun ọmọ.
Ọ̀ níṣẹ́ gidi lọ́wọ́. Iṣẹ́ alágbe ká lùlù ká bọ́ sí kíní ká máa ṣeré káàkiri, iṣẹ́ aṣẹ́wó ni. Kì í ṣiṣẹ́ tọmọlúàbí gbọ́dọ̀ ṣe. Sọ́ọ̀mọ̀ ni.
Ẹ ò bá mi, mo ti wà láàrin ìlú wa ìgbàjúmọ̀ ni mi o. Mi bá rìn sọ́tún báyìí. Àyìnlá o, òṣèré o. Bá mi láìpẹ́ láì jìnnà.
Tó bá ń tàn ọ́, má díjú rìn. Sọgbọ́n, gbogbo àwọn tó bá ń tàn ọ́, èpè ni wọ́n fi bà tiwọn jẹ́. Mo lè ní ayé tí wọn ò ní dá lọ wáṣẹ́ gidi kọ́ lọ wá àwọn iṣẹ́ bíi alágbẹ̀dẹ, àwọn tí ń ṣe ẹmu tá a kọ̀pẹ́, àwọn yìí ń dájú sí agbẹ́ nǹkan kan lọ àbámọ̀ ni.
Bá mi, èmi àgbẹ̀dẹ, ẹ dákun, nítorí òye yìí ó láyé yín bá mi. Má gbọ́ o, ṣé ẹ rí àwọn òṣèré bẹ́ẹ̀ tí ń wò wáyé, iyọ̀ ayé ni wá. Ṣé ẹ láyé ìgbà kan ló máa sọ pé ẹ o òṣèré o, aláṣẹ́wó ni o, òkú ọ̀lẹ ni o, ẹ oníranù ni o, ní àwọn òṣèré. Bá mi, ṣé lóde ìsẹ̀yìn, ṣé àwọn olówó ọlọ́lá gbajúmọ̀ oníṣẹ́ orí ìtàgé, ṣé nítorí dàbí pé ó dàgbà tí wọ́n bá pe àríyá kó má wàá sọ́ọ̀tì òun lọ́wọ́ àwọn òṣèré tábà sí lágbo agbo ọdún.
Gbẹ́nu sọ́hún, ọmọ àlè ni ọ́. Àbí ọ̀fẹ́ kí n máa kẹ́ ni? Mo ní iṣẹ́ òṣèré kì í ṣiṣẹ́ gidi, kì í ṣiṣẹ́ gidi o. Àbí wọ́n sọ fún ọ ni sẹ́yìn náà lọ ti fẹ́ máa ṣe? Dábì lóhùn.
Bá mi ẹwọ ẹyẹ fi yín lẹ̀ wọ́n bí wọ́
Mo ti bá a wí tó ti yọ, ẹ máa lọlé. Àmọ́ ẹnu tiẹ̀ náà mú bẹ̀bẹ̀bẹ̀ bí ẹnu abẹ̀bẹ̀, ẹnu ẹ mú o. Wọn bí dáadáa kó fọwọ́ kan mọ́, ẹ máa lọlé, ẹ máa lọlé.
Lọ́bọ̀kọ rẹ̀. Lọ́bọ̀kọ rẹ̀. Mo jẹ́ ń tẹ̀lé sẹ́rí ẹ̀yin àgbàlẹ̀ ní èèyàn ìnígi ló kókó mọ́ mi èso ẹ̀. Mo mọ̀ kọ́ tí mo fẹ́, mo mọ ẹja tó yà ẹ dẹ́kun àti pé sẹ́rí èmi náà mo fẹ́ fara mọ́ ìyá wa díẹ̀.
Ẹ fẹ́ fara mọ́ ìyá rẹ̀.
Ọmọ mi ò ní lọ.
Ọlọ́run fẹ́ fara mọ́ ìwọ máa lọlé. Ó fẹ́ fi ara yí ìyá tó ti yọ, ẹ máa lọlé ti tiẹ̀.
Bá mi, bá mi,
Tó bá di lọ́la bọ́túnla kọ̀ wá mú.
bá mi, kí wọ́n lọlé.
Máa lọlé, máa lọlé, máa lọlé.
Bọ́ra lọ́tún la.
Ìṣònú ilé, ìṣònú ilé, ọba dẹ̀ tún jẹ́ bá.
Ẹ dákun bá mi, ẹ dákun bá mi. N bá fẹ́ jẹun tá ló àwọn kà.
Ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ni. Tó bá yẹ kó ti bẹ lórí ńkọ́. Ṣàlàyé fún mi.
Àti pé bí n bá sùn, n bá yíra, ẹ̀jọ̀ ta yóò yí lù.
Tí wọ́n bá rántí yí òun ni sọ́ọ̀mọ̀ fàdá lé káàkiri. Tó bá ti bẹ lórí ńkọ́, ọ̀rẹ́ ti yí òun.
Bá mi, bá mi, ó ti tán nù mí.
Àbọ̀ ti pa. Ó ti tán nù ẹ̀.
Ẹ kó máa bọ̀ ká máa lọlé, ó ti tán nù mí.
Ọ̀rọ̀ ni àbọ̀ sọ.
Ó tán nù mí bá mi.
Gbé amárayá wa.
Kí n.
Gbé amárayá wa. Ọtí lẹ́nu mi nù, àgbo lẹ́nu aláàárẹ̀ kó kù lẹ́nu ọ̀daràn.
Bá mi, bá mi, nǹkan burúkú ni kí mo dá sùn.
Dáadáa kí mọ̀ kó ti tán nù ẹ. Kò sì má ṣiṣẹ́ òṣèré mọ́.
Bàbá mi tán.
Sọ ọ̀ lè filẹ̀.
Ọ̀rọ̀ bàbá mi o, bàbá mi, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bàbá mi o.
Àkọlọ̀ jẹjẹ wọn mọ́.
Ààrẹ ro.
Mo sọ fún ọ bí mo ṣe jẹ́ nùlù yìí, kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ pé wọn ò ní fẹ́ yàwó kejì, wọn ò ní fẹ́ yàwó kejì, kò sọ pé.
Ọ̀rọ̀ jọ ẹ má ṣe bá, ẹ má ṣe bá mi. Lẹ́yìn lẹ́yìn mo dẹ̀rọ̀.
Ọdún tẹnu máa bẹ níta.
Kọ́rọ̀ gbá lẹ́nu ẹ̀.
Ẹ gbà kọ́rọ̀, ẹ má bínú, ẹ má bínú. Baálé mi.
Ṣé ni bàbá òṣèré? Bàbá òṣèré dà?
Ìyá ṣèré ni, ìyá ṣèré ni.
Ohun tí wọ́n bá ń bí ọ nìkan. Máa dá mi lóhùn. Mọ̀kúrọ̀, ohun tí wọ́n bá ń bí ọ nìkan dáhùn. Dáhùn! Ìwọ ń kí ọmọ rẹ láyà. Ó sì ń kí lẹ́yìn. Ó wá ń yájú sọ́ba. Ọdún ọdún ọjọ́ ọba ó lérí.
Kò ní dá fún bàbá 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 yìí náà o.
Àṣẹ o. Àṣẹ o.
Bàbá, ẹ sunkún díẹ̀, ẹ sunkún pọ̀.
Ìyá, bọ́kọ rẹ ti ń sunkún. Ń sunkún àrẹ̀mọ́bọ̀ ní o. Tẹ́yìn méjèèjì ọba tún ríra yín, ó tún dojú àlà.
Ẹ má ṣe bá, ẹ má ṣe bá mi jọ.
Ìyá, ìyá, níbo ni Àyìnlá wà?
Jẹ́wọ́, jẹ́wọ́.
N kò mọ bí Àyìnlá wà, ẹ wojú mi kí n bá mọ bí Àyìnlá wà máa jẹ́wọ́ yín. N kò mọ bí wà, n kò mọ bẹ́ẹ̀.
Báwa dán, á fóun bẹ̀ ṣẹ bọ́. Jẹ́wọ́ bá jẹ́ ọjà fún mi.
Mọ bí wà.
Ó yá rúgẹ́dú. Gbẹ́gẹ́dú. Gbẹ́gẹ́dú tẹ̀lé mi. Má gbé bọ̀.
Ọgbà mi o, ó gbé mi lọ.
Baálé mi, baálé mi, mo dábàá. Wọ́n gbé lọ, ẹ ṣàánú mi o. Baálé bàbá yìí là.
Ẹ dákun wípé ẹ dá wa mọ̀.
Dáadáa nínú ìlú wa yìí, ajá yín mọ̀.
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ń lọ òde ìṣòro ni.
Irọ́ o,
À ń lọ òde ni, agbére.
Ẹ wọ́n lágbèrè.
Aléré.
Wọ́n lágbèrè.
Ṣé bíbi kí n máa bọ́ yín? Ọlọ́run bàbá mi bò yín, Ọlọ́run bàbá mi dá yín sí.
Àṣẹ.
Gbogbo bẹ́ẹ̀ bá ń ṣe yóò máa yọrí sí rere.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí yóò máa dún.
Àṣẹ, àṣẹ. Ẹ̀yin náà wá gbọ́ gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ràn wa, Ọlọ́run fẹ́ràn yín náà.
Àṣẹ.
Ẹ̀yin ń gbádùn wa báyìí lágbára Ọlọ́run, àwa náà gbádùn ayé wa.
Àṣẹ.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé wo, ó dàbọ̀.
Ìlú wa pọ̀. Ẹ wo bí àpọ̀nlé lára ń fẹ́ wo. Bẹ́ẹ̀ Sórí ìdísẹ́ ní láti mọ ní.
Àpọ̀nlé táwọn ọmọ ìfún wa pọ̀ jù. Bẹ́ẹ̀ ni o.
Báwọn èèyàn kan bá sọ pé àwọn òkè wa ń dùn, àwa náà sì lọ rúbọ mi.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ wa lè tó bá wọn. Bá fẹ́ níbi àbúlọ̀bù mi náà ni.
Níbi tí wọ́n ti pọ́n wa lédè, mo fẹ́ kẹ́ ká rò dáadáa. Ẹ já rò dáadáa o. Ìlú tí wọ́n ti ń pọ́n wa lé, tí wọ́n ti ń fẹ́ wa bí èyí, tá a wá láì jáde.
À ń lọ bí kan ẹjọ nílùú tá à ń lọ. Sáà ní ìbéléré ń bẹ̀, bàbá beléré ń bẹ̀, á tò sí lẹ́yìn ni o. Bá a sì beléré tá a la fẹ́ sọlẹ̀ bẹ́ẹ̀, a fẹ́ fìdí múlẹ̀, a fẹ́ káwọn èèyàn mọ̀ wá, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni o, iṣẹ́ tá a ti parí ní àyìn, mo fẹ́ kẹ́ ẹ járò dáadáa o.
Jẹ́ n sọ nǹkan kan fún ọ, ọ̀rọ̀ rẹ lé sí o, àmọ́ kí n tó fèsì sọ̀rọ̀ rẹ̀, èmi náà ní nǹkan tẹ́mi náà fẹ́ sọ. Kí ni ẹ̀ṣẹ̀ wa gan-an tọ́ba Adéwálé fi sọ wípé èèpo ẹ̀gúsí wa ti dohun àìjírí? Kí la ṣe àwa tá a múnú àwọn èèyàn dùn, ó sì ní kí wọ́n lé wa kó nù lù. Káàtà wá gbà pé ó ní nǹkan tó ń rò lọ́kàn pẹ̀lú àwọn òṣèré tó fi ní wọ́n lé wa. Kí wàá tún ní ti bàbá olóyè, kí lẹ́yìn tún ṣe fún ọba Adéwálé tó fi ní kẹ́yìn náà fìlú lẹ̀?
Ọ̀kàrẹ̀, ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tá a dáa ni, ìbéèrè gidi sì ni pẹ̀lú. Sórí lórí ń tọ́ fà á tí ọba fi ní kí wọ́n lé yín jáde ńlò, ọ̀rọ̀ rẹ̀ ò tí ì tó sọ. Ńjọ́ tọ́rọ̀ bá tó sọ, ńjọ́ náà là á tó sọ. Àmọ́ kí n mọ́ tàn yín jẹ, ní gbogbo ìgbà orí mi mo ń wú, mo máa ń jowú yín, wọ́n máa fẹ́ràn yín gan-an, àgàgà àwọn obìnrin. Ààbò lẹ ti ń ṣe é.
Ọlọ́run ni.
Ẹ wo sẹ́ẹ̀rẹ́ Adéwálé o, kì í ṣèyàn ikú ni o, ọba burúkú gbáà ní. Bẹ́ẹ̀ ṣe ń wò mí kí n mọ́ fẹ́ kọ́ tọ̀nà fún yín. Gbogbo tó ń jẹ́ bí mi ti kú ònú ìlú yìí, èmi nìkan so mọ́ kú. Ìyàwó mi àtàwọn ẹbí mi wọ́n ti wà níbi tí mò ń lọ. Èmi gan fẹ́ kú ònú ìlú ni. Ẹ dákun, ẹ jẹ́ á kú o, torí ẹ̀mí yín ni o, ẹ̀mí yín ṣe kókó. Bẹ́ẹ̀ bá wà láyé kò sí tẹ́ ẹ̀ lè da o. Ẹ dákun.
Ẹ̀yin.
Ẹ̀yin ẹ wo bí aṣáájú, ibo lẹ́yìn ń lọ gan?
Gẹ́gẹ́ bí n tí òun kọ́kọ́ sọ tí mo rò pé kí n kọ́kọ́ fèsì sí, ṣé ẹ mọ̀ wípé gbogbo wa bá ti wà yìí, àárọ̀ là ń fi sẹ́yìn ṣe, oníkálukú wa àpàdé àpapọ̀ ni, kò yé yín nísìn. Àmọ́ bẹ́ẹ̀mi ti wà yìí, wọ́n léyìn nílé bàbá kọ́mọ̀nì ti yà, kò yé yín. Bí wọ́n bá ní wọn ò fẹ́ mi lu bàbá mi mọ́, wọ́n sì lè lu ìyá mi. Ìlú ìyá mi mo rò pé ẹ jẹ́ ká kọ́mọ lùbọ́ pọ̀ kí gbogbo àrèmọ sáyé lọ́hùn.
Ẹ ṣe ń lọ lu ìyá yín, àwa náà ní ilé ìyá.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó nílé bàbá náà tí ó nílé ìyá, àwa náà ò wọ̀ bọ̀.
Ẹ̀yin bó ti jẹ́ nù, èmi tá ń wò yìí, òpó nílé ìyá mi, òpó dẹ̀rẹ́ ọmọ àyàn lùlù ọ̀tẹ̀. Sóyè.
Bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Bí mo ti ń lọ yìí, èmi ò tẹ̀lé nìkan rí ìlú ìyá rẹ o, n ò tẹ̀lé nìkan rí ìlú bàbá rẹ. Ìlú ìyá mi mọ̀ ń lọ tí mò ń lọ lè sọlẹ̀ sí bí n bá ẹ̀ bẹ́ẹ̀ ni.
Gbẹ́jọ́ sépọ̀ yóò dáa.
Àtúkánù.
Ọ̀dà náà ọba jẹ́ bẹ́ẹ̀, Èdùmàrè ò ní kọ àtúnrí, àtúmọ̀ pàdé.
Àṣẹ.
Ẹ̀yin nígbà tí aṣáájú tẹ̀ ti ń kọ́ ọmọ jọ, làwọn náà ti ń kọ́ ọmọ jọ.
Bẹ́ẹ̀ni.
Tòsí láburú, Ọlọ́run mọ́ ká tún rí wa.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Àṣẹ.
Ọ̀dà
Kóníkàlùkù máa lè.
Ẹja máa lọ.
Ibi tí ń rè.
Ẹja máa lọ.
Ọ̀ kò lè. Eyín wọn lé.
Ẹ Alábí, tí n bá farabalẹ̀ gbọ́rọ̀ ẹ dáadáa, ọ̀rọ̀ ẹ ò tí ì yé mi dáadáa o, kò ì yé mi dáadáa o.
Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kí ẹlẹ́ẹ̀dẹ́ kókó ẹ̀ẹ́dẹ́dẹ̀ jalẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni o, ẹ̀ẹ́dẹ́gbẹ̀dẹ́ ni o, ẹ kókó ẹ̀ẹ́dẹ́dẹ̀ tán.
Ó dáa o, à ń gbọ́ o.
Ẹ wo bí ẹ̀yin èèyàn mi, gbogbo bó ti rí bó ti jẹ́, gbogbo ẹ̀ pátá náà mo ti sọ wọn. Ẹ̀yin náà gbọ́, nígbà tí ìlú bàbá mi tí wọ́n ń dẹ́rù bà mí, tèmi sì mọ̀ pé lákọ àtàbọ̀ báyìí lọ́lọ́run dalẹ̀ ayé, èèyàn kéè nílé bàbá kọ́mọ̀nì ti yà. Ìdí inú tí mo ti sáwà lu ìyá mi padà. Nígbò sì jẹ́ pé kí n tó lọ náà, gbogbo ẹ̀yin tí àjọ ń ṣe tẹ́lẹ̀ rí, n ò sì bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ kí n tó rẹ dẹ́, kí ló wá kù? Ìdí inú tí mo rò pé wo ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ àárẹ̀ báwọn tèmi tí mo filẹ̀ lé o, kárẹ̀ darapọ̀ mọ́ wọn, ká sì jọ ọmọ ṣe kínní, ká mọ kọ́mọ lùbọ́ pọ̀. Ìdí inú tí mo sì wá. Torí pé wọ́n ní bá a bá lé ní là, á sì mọ́ gbé lálàá. Báwọn bá sọ pé kò sálàáfíà mọ́ lù bàbá mi, mo mọ̀ pé rọrùn bẹ́ẹ̀ lù ìyá mi. Ìtorí ẹ̀ mo sì wá pé káwa tó kù ká sì jọ pa gbogbo ẹ̀ pọ̀, ká mọ̀ jọ sí bó ti yẹ.
Ṣebí mo fi kẹ́ ẹ jẹ́ kó jálè kàmọ́ bó ń lọ.
Ẹ wò, ká dúpẹ́ pé bó ṣe fi wálẹ̀ ó bá wa bẹ́ẹ̀.
Ẹ̀ wà bá wa bẹ́ẹ̀, a tẹ̀síwájú, ẹ ṣe bóyá ìfìwá síra ṣe wáyé.
Bẹ́ẹ̀ ni, ìtẹ̀síwájú yóò sì ní di tẹ̀yìn. Àwa náà tẹ̀sí ń wò yìí. N ò ṣe kékeré wọn, kò sí bàbá lẹ́nu lè fọwọ́ rọ Àlàbí sẹ́yìn nílùú bí tí mo ti ń bọ̀. Àlàbí kan ìgbàwọ̀ kan ní ẹyẹ méjì ìjàsà. Wọ́n ní bí kowé bá ń kẹyẹ kan gbọ́dọ̀ kẹ yẹkẹyẹ kankan lè ké mọ́. Níbi tẹ́mi Àlàbí bá ti ń bọ̀ nílùú táwọn kò ṣẹlẹ̀ kankan mọ́. Èmi Àlàbí ni.
Ẹ Àlàbí, ìbéèrè kan fẹ́ bí ẹ o, ṣé kì í ṣe pé bó ṣe dé yìí ó tún fi wálẹ̀ ó tún lọ?
Kan òun ọgbọ́n tó ń wí. Dákun bá parí ọ̀rọ̀ yìí, wọ́n ní ọba rí kú ọba sí kíni.
Ọba ọ ni.
Ọba họ. Ṣé ìlú tí wọ́n ti ń fi kú lé pọ̀ ní máa pọ̀pọ̀ baba ńlá kú baba wọn káàkiri wọn, èmi ọ̀wà padà bẹ́ẹ̀. Èmi ààrẹ ọdọọdì wọn lè kú àsìkò kú mi ètò ọgbọ́n bí mo ti kọrin mi ni. Wọ́n ní pé Àtòrí kan máa ń ro lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ́ alálàbí ọjọ́ kú ẹ̀kọ́ ìpè o. Ọjọ́ kú mi pé.
Ọ̀gá Àlàbí, wọ́n ní yinyinyinyini kẹ́ni ó lè sèmí. Ẹ rántí ijó alápẹpẹ tẹ́ ẹ kọ́ mi ń jọ sí, ó sì wà lẹ́sẹ̀ mi dọ́là.
Sórí ijó lókìtì yóò kọ́ mi yẹn. Ah, mo sì mọ̀ jó kí n bá jó báyìí gbogbo èèyàn rẹ̀ ń gbà tèmi.
Bàbá ẹ mọ̀jọ́ máa wọ́n ti dàgbà o. Àwọn òfẹ́ àti ìfẹ́ kẹ́ ẹ lọ báyìí. Ẹ mọ̀jọ́ jó olókìtì pẹ̀lú bẹ́ẹ̀ títẹ́ ọjọ́ orí yín.
Bàbá, bàbá, ẹ̀yin pàpà ẹ fi yọ̀ lẹ̀, ẹ fi yọ̀ lẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ó má dàbí pé bẹ́ẹ̀ ohun ojú bó ṣe wà yìí lọ ni. Ṣé láti jó ti lọ, ṣé òkìtì nìkan là ń jó? Ṣé gbogbo òde tá à ń lọ, ṣé òkìtì nìkan là ń jó àbí apẹpẹ nìkan là ń jó lọ́hùn ni?
Àwa gan tiẹ̀ ti pààrọ̀ gbogbo jákujàkun kí n tiwa pẹ̀lú òkìtì àti apẹpẹ. Ijó ti kọjá ijó nísìnyí.
Ẹ̀yin Alábí, ọmọjọ́ alápẹpẹ àti tóní olókìtì tó kọ́ bàbá orújọ tún rán wa létí bó ṣe gbọ́ngbọ́n.
Ọ̀rẹ́ mi dákun jẹ́ ń gbọ́rọ̀ oje ijó olókìtì alápẹ̀pẹ̀ wo àwọn eléyìí kẹ́ gbogbo àwọn ọmọ mi ti kọjá olókìtì alápẹ̀pẹ̀. Ijó tá a wá ń jó ní ìsìn, ijó ti yàtọ̀ sí ijó gan, ijó ti gbẹ́jọ́ mi kí ni sẹ́yìn eré ti gbére mi sábà rí ní ìsìn yìí àwọn ọmọ mi tẹ́lẹ̀ àwọn ni wọ́n ń kọ́yàn léré ní ìsìn mi ọ̀rá yé mọ́ ọ̀gá là wà àwọn eléyìí bẹ́ẹ̀ yẹn kan gbogbo jóun gbogbo ẹ̀ ni wọ́n kọ́yàn àwọn tí wọ́n kọ́yàn rè àmọ́ ká tó di pé a ti ẹ̀sìn nǹkan kan ẹ̀yán mọ́. Ẹ ṣe ilé tí mo ti kó rèé o, àwọn tá a jọ ń ṣeré kí n tó wá kó ìjọ lọ́rùn ẹni dẹ ẹja sáré ẹni dẹ wá ẹni dẹ sáré fún ọ lọ́wọ́ kan ẹ bọ́ ta ẹ wo bí ẹ bá ń fún ọ ní ijó nípaka òun là á jò sẹ́ẹ̀sì ìyún tún yàtọ̀ tó nílùú mi bá fẹ́ bẹ̀rẹ̀ yìí yóò ní paka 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 ẹ wo ijó ńlá ni o kó tiẹ̀ jó.
Adéṣẹwà, ìkà mà ni ọ́ o. Aṣojú ayé ló ní sàwọn òṣèré yìí. Kí ló dé tó o lè sa gbàgbà rẹ gẹ́gẹ́ bí ọmọ ọba láti fi bá kábíyèsí sọ̀rọ̀ lórí àwọn òṣèré yìí?
Ó ṣé ọ̀rẹ́ mi, gbogbo wa pátápátá la mọ ipa tí àwọn òṣèré yìí ń kó láàrin ìlú wa yìí.
Àbí bí kábíyèsí ṣe wá lé wọn kúrò nílùú, ó tojú sú wa o. Bẹ́ẹ̀ dẹ̀ ní ìlú tí ò bá ti sáwọn òṣèré, ìtẹ̀síwájú kò sí ń bẹ̀.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́. Ń sa ipá àti agbára mi, mo sì gbàgbọ́ wípé dídùn báyìí lọ́sàn ó sọ.
Kó yà sọ dúdú ni.
Elédùà ó fún mi ṣe.
Kábíyèsí olówó orí mi, aláṣẹ kejì òrìṣà, ọba nílé, ọba lóko, ẹrù jẹjẹjẹjẹjẹ tí ń bara rẹ̀ lẹ́rù, olówó orí iyùn ọkọ mi. Kábíyèsí dákun, lórí ọ̀rọ̀ olóyè òsì ló jẹ́ káwa méjèèjì wá rí yín kábíyèsí. Kábíyèsí, etí wa ti kún láàrin ìlú. Ẹ dákun kábíyèsí, ẹ jẹ́ kó lóyè òsì padà sáàfin. Ẹ dákun kábíyèsí, ẹ dákun.
Iyùn tó wáyé pé lórí ọ̀rọ̀ olóyè òsì mẹ́nu kúrò níbẹ̀, ọ̀rọ̀ olóyè òsì ó ti di àfìsẹ́yìn tí gún fi sọ.
Kábíyèsí ọkọ mi, tó ń gbà kọtì lọ́wọ́ yín kábíyèsí o. Ẹ dákun kábíyèsí, ẹ dákun.
Ó dáa náà o, mo ti gbọ́ o, ń wá nǹkan ṣe sí.
Ó dáa kábíyèsí, ẹ ṣeun. Kábíyèsí, ó tún kù níbọn ró kábíyèsí.
Kí túnú?
Ọkọ mi, aláṣẹ kejì òòṣà, ẹ dákun ọkọ mi, bẹ́ẹ̀ ṣe dá olóyè òsì padà sáàfin, ẹ jọ̀ọ́ ọkọ mi, a fẹ́ kẹ́ ẹ dá àwọn òṣèré yìí náà padà sínú ìlú wa yìí.
Gbẹ́rù rẹ lọ. Ayanga ẹ̀yin méjèèjì ẹ gbìmọ̀ pọ̀, ẹ fẹ́ gbàbọ̀dè fún mi àbí?
Rárá o kábíyèsí, rárá o.
Tí ò bá kí í ṣe bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ olóyè òsì, mo ní ń wá nǹkan ṣe sí. Ẹ wá gbé tàwọn òṣèré tó méré tó fi ń bú mi níjọ́ tí mò ń gbadé. Awù ẹ wo.
Kábíyèsí o, kábíyèsí
o. Ẹ̀yin méjèèjì ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ìjọ́kíjọ́ ìgbàkigbà tí ẹ bá tún mẹ́nu lé ọ̀rọ̀ àwọn òṣèré láàfin mi, ilẹ̀ ó ga jù yín lọ.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o.
Ká tiẹ̀ dúpẹ́ lórí ọ̀rọ̀ olóyè òsì, àmọ́ ìyá mi tí inú tẹ́ ní bí kábíyèsí lórí ọ̀rọ̀ àwọn òṣèré yìí, tẹ́ ẹ sì mọ̀ wípé àwọn onímúnú aráàlú dùn tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ wọn. Ẹ wo ìyá mi, àfi kí kábíyèsí dá wọn padà sílùú.
Adéṣẹwà ọkọ mi, ó kúkú mọ̀rọ̀ bàbá rẹ̀ kábíyèsí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí la fi pamọ́ kúrò pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Adéṣẹwà, sùúrù la ṣe o, sùúrù gangan ni o.
Ẹ wo ìyá mi, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe bá kábíyèsí sọ, torí ọgbọ́n gbọ́n báyìí làwọn aráàlú fi ń béèrè lọ́wọ́ mi. Adéṣẹwà ọmọ ọba, ká tiẹ̀ dúpẹ́ pé kábíyèsí ti gbà láti jẹ́ kí olóyè òsì padà sínú ààfin wa yìí. Mo kúkú mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn òṣèré yìí náà yóò padà sínú ìlú wa yìí. Sùúrù ní ká ṣe. Elédùà ó fún yín ṣe o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ.
Wo, inú mi ò dùn o.
Bíi ti báwo?
Wọ́n kàn ní pé wọ́n ń bínú sórí adé ni. Inú tèmi ò dùn sọ́ba wa o. Bó ṣe lé gbogbo àwọn òṣèré tó mú inú ìlú wa dùn. Inú mi ò dùn sí o.
Ọ̀rẹ́ mi, ọmọ kì í bínú sórí adé.
Ní àyín lẹ́yìn wa, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ó tiẹ̀ dá, ẹ̀yin lé àwọn òṣèré tó ń mú inú àwọn ará ìlú tó ń múnú wọn dùn. Ẹ lé wọn, ẹni kó máa lọ, ẹni kó kúrò nínú ìlú fún wa. Kí ló dé, kí ló fà á?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ọmọ rí bẹ́ẹ̀ ṣe rò ó. Bíbẹ́ yìí náà mọ̀ wípé kábíyèsí ni aláṣẹ ìkejì òrìṣà. Ní tó bá sì lóun fẹ́ báyìí, dandan ní ká bá fẹ́ ẹ̀. Òun ló lóun ò fáwọn òṣèré ìmọ̀nù ìlú òun kán yẹra fóun, wọ́n sì fìlú lẹ̀ fún. Àbí mi là ṣe sí i? Kì í sọ ọkọ mi ò mọ kankan pa rẹ̀.
Ìbá ṣe pé mo lágbára àbí oògùn kan láti mú àwọn òṣèré yìí padà wá sínú ìlú yìí, n bá sì ṣe o.
Ẹ wò, ètò ẹ̀wọ̀n tó gẹ, ẹ̀yin ọ̀rẹ́ mi, ògiri létí o, ẹja yẹra, ẹ dákun mọ́.
Ọ̀rọ̀ Àlàbí ò fẹ́ yé mi mọ́ o. Ó ń bá mi sọ̀rọ̀ kan tí ò tèmi ò fi gbogbo ara fara mọ́ o. Mo wá ní pé tó bá débí fúnra ara ẹ̀ kó wá fi ẹnu ara ẹ̀ sọ fún yín bóyá ẹ máa gbà àbẹ́ẹ̀dì gbà.
Kí lọ̀rọ̀ náà ẹ sọ fún wa.
Bẹ́ẹ̀ ni o, torí làwọn mi ni bàtàǹkè ló tún fẹ́.
Ẹ jẹ́ kó dé fúnra rẹ̀, tó bá dé fúnra rẹ̀ á fẹnu ara ẹ̀ sọ.
Ẹ wo bí ọ̀gá Àlàbí náà ní ń bọ̀hùn.
Àlàbí làbí.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi.
Àlàbí.
Ẹ ǹlẹ́, wọ́n kí gbogbo ilé o.
Káàbọ̀.
Ẹ ǹlẹ́. Ẹ Ó pẹ̀lú ta sọ.
Ẹ mọ̀ wọlé.
Ẹ Àlàbí, yẹ kó gbọ́ pọ̀n lẹ́nu oníkan rẹ̀.
Èmi ò rò pé n tó le kan dandan ni. Ẹ gbọ́ jàre, àṣé ọ̀rọ̀ a máa tóbi káwá lè sọ pé ọ̀bẹ láàmú wá káàkiri tá a fi bù ú. Ọ̀dà wọ́n sọ nǹkan mi. Sẹ́ẹ̀rí ìyípadà ráńpẹ́ kan ló dé ló ṣẹlẹ̀ sí mi. Ìyípadà yìí ìyípadà rere sí ni. Ìyẹn mo wá wò pé ibi tí wọ́n bá sọ wípé wọn ò fẹ́ yàn, ẹ̀yin bàbá, ibi tí wọn ò fẹ́ yàn tí wọ́n ti ṣèyàn bí ẹrú, kí wọ́n wá padà wá láti bẹ̀ kó gbọ́ pàṣẹ gbélẹ̀kẹ́ oyè, kó wọ́n máa fi bẹ̀yàn wípé àti ṣetán láti sí ọ bí ọmọ, kì tó wá ṣe bí ọmọ lásán, bí ọmọ ọba. Kò yẹ yín nísìnyí, àwọn aráàlú gbàwọ̀ ni wọ́n padà wá bẹ̀ mí, wọ́n ní n padà sọ́hùn látìgbà tá a ti kéré kúrò lọ́wọ́, wọn ní kò sí ní tó ju eré mọ́. Àwọn wá rò pé kò bú àwa náà kan Ọlọ́run ọba mọ̀mọ́ ni. Kò yẹ yín nísìnyí, ìyọ̀n ni mo wá rò pé dà kò bú, kí ẹ sáré tọrọ àyè lọ́wọ́ àwọn èèyàn mi pé ẹ fún mi láyè díẹ̀, mo fẹ́ padà sí gbàwọ̀ ọ̀tàn.
Ọ̀gá Àlàbí, ṣé ìlú wa yìí ò tẹ́ yín lọ́rùn tó ni, àbí bá a ṣe jọ ń ṣe àjọṣepọ̀ yóò dáa tó?
Ṣé o rí gbogbo ẹ̀ pátápátá, ìfẹ́ náà lájọ ní síra wa lọ́fà gbogbo rẹ̀ tí ẹ̀yin sọ yìí, àmọ́ ojú ń ro èmi náà gidi. Wọ́n lè parọ́ fún yín o, ojú ń ro mí láti fi yín lẹ̀. Bẹ́ẹ̀ bá wá ní wípé ẹ kọ̀ sí mi lẹ́nu, yóò wù mí bẹ́ẹ̀ náà bá lè pawọ́pọ̀ pé ká jọ kọ́mọ lùbọ́, ká gbogbo wa pátápátá ká mọ̀ re ìgbàwọ̀ ọba tán, inú mi ó sì dùn.
Àlàbí, bàbá, òun ṣeré nílùú wa yìí, ayé dẹ̀ ń fẹ́ tirẹ̀ kó o tún wá kiri.
Mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣe rí ìtẹ̀wé bàbá, òótọ́ lẹ sọ, àmọ́ ṣe rí ìlú ìgbàwọ̀ táwọn yìí, àárín gbùngbùngbùngbùn àgbáyé báyìí ló wà. Ẹ wo sẹ́ni bí téèyàn bá jáde dé, òun lè yàn ríran dé. Kò yẹ yín, èèyàn kan ò lè wà nú oko kọ́ ọmọ sọ̀gá, kọ́ ọmọ tí ìbọn gbòòrò kọ́ wa mọ̀ pé rẹ̀ lọ́gàá ń ọ̀gá tírú tiwa yàtọ̀, àwa sọ̀gá lóko àti sọ̀gá ní gbòòrò ni. Sẹ́ni ìlú ìgbàwọ̀ tèmi wí, àárín gbùngbùn ayé báyìí ló wà. Gbogbo ìlú ni wọ́n ń forí balẹ̀ ńbẹ̀. Ẹ wo bí àwọn aláwọ̀ funfun forí balẹ̀ nígbàwọ̀, irú ìlú ni wọ́n wá ti ń pè wá. Sẹ́yìn ò mọ̀ wípé bá a bá lè jọ pawọ́pọ̀ tí gbogbo wa bá dèrò gbàwọ̀, ìyẹ́ tún kún ìyapa wa sí ti tẹ́lẹ̀ nu. Ntẹ́mi rínu tí mo fi sọ bẹ́ẹ̀ o.
Ìwòbí wòbí, sórí pé lè o ti ń sọ látara, sórí pé n kò mú sí n kò mú kúrò. Kí ìlú gbàwọ̀ bá jẹ́ ìlú bàbá tirẹ̀, ẹ̀ ń ṣe ìlú bàbá tiwa o.
Ìwọ má lọ lu bàbá rẹ̀ dìgbà wọ̀, jẹ́ ká máa ṣe bí ó dàbọ̀ àfọlọ́nsìn ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, a gbọ́dọ̀ joyè abí lóko àtọ́ lóko ó mọ̀ mọ̀ kó dàgbà káàbà nífọ̀tẹ̀sẹ̀, ẹ jẹ́ ká jọ máa lọ.
Bàbá, ẹ ní sùúrù. Alábí, ó mọ tá a máa ṣe, ìwọ máa lọ. Ìgbàkúgbà tó bá ti néré, ìwọ ránṣẹ́ sí wa, á wà bẹ́ẹ̀ lọ́hùn.
Ẹ wò, ẹ wò, ẹ wò, èmi ò gbà o, èmi ò gbà. Ẹ já mọ̀ tẹ̀lé wọn lọ. Ẹ já mọ̀ tẹ̀lé wọn lọ.
Ẹ wo bí ẹ
Àlàbí. Ẹ dákun, ẹ jẹ́ mọ̀ wípé bí wọ́n bá ní tí mo torí rẹ̀ ń bẹ nínú túbú iye mi rọ̀ mú pa, kí lẹ̀ṣẹ̀ mi tí ọba Adéwálé tó ronú wípé kí àwọn dá ọgbọ́n àwọn mẹ́rin ìjọba fún mi? Wọ́n gbẹ́ kòtò, wọ́n tẹ́ nílé lórí, wọ́n wá gbàgbé olówó iyebíye sí, wọ́n bára mi nínú túbú. Ẹ ṣé ẹ̀ṣẹ̀ ni wípé kéèyàn ojú ṣèrè ni bàbá? Òṣèré làwà, àwa máa ń fèrè tiwa kọ́yàn lọ́gbọ́n ni. Tá a bá sì rí inú ilé tí inú wọn ò dùn, inú ilé tí bá ń kó wa, ó sì bu oyin sí i, àfẹ́rẹ́ wa bóyin sí wọn lọ́kàn. Bàbá, sọ yẹ kó jẹ́rù mi ní wàánu túbú.
Àlàbí.
Bàbá.
Ọ̀kàrẹ̀. Ah, kódà ní gbogbo ìgbà ló máa ń dá mi lọ́rùn, torí pé èrò mi rẹ máa ń sábà papọ̀ ní gbogbo ìgbà. Àlàbí o, ìjọba mọ̀ pé bí ò sí yí ọ ni ò sí èmi náà. Àmọ́ níbi tọ́rọ̀ èmi rẹ dé báyìí ní ìsìn, n ò gbọ́dọ̀ fẹ́ fi ẹ̀kọ́ tọ́ná fún ọ. Àlàbí o, ọmọ ìsìn Àlàbí tó kọrin, ó ní ẹ má pè mí lálàbí ọ̀gọ̀ mọ́, Àlàbí ọ̀gọ̀ ojú là ń tì fúnra wa. Gbogbo ìgbà mo máa ń jí sòrò rẹ̀, Àlàbí. Àmọ́ gbọ́, ọba Adéwálé ó fi àdán ó fi po ọbẹ̀ ní o, ó gbé wọn síra wọn torí wọn ò gbọ́dọ̀ purọ́ fún wọn. Níbi tọ́rọ̀ èmi rẹ̀ dé báyìí, n ò gbọ́dọ̀ fẹ́ kọ́tọ́ná fún ọ. Ọ yé mi dáwọn àyè kan, àmọ́ ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó o. Tó bá tó ọ gbádùn mi, wọn wàá mọ̀ mọ̀ létí kú o. Àmọ́ gbogbo tó kù bá rẹ́yìn, gbogbo tó kù lè ṣe tó fi gbádùn mi òní wọ́n ti ṣe lẹ̀. Tẹ̀mí burú ju ti ọlọ́ Àlàbí wọ́wọ́ mi sì wọ́rùn mi pẹ̀lú olóyè òsín mọ̀jẹ́ ń lu yìí, wọ́n rọ̀ mí lóyè pàpàtà ni. Àmọ́ Àlàbí, tó bá yá ẹ̀kọ́ ò fojú mi mọ̀.
Àmọ́ bàbá olóye, kí n má purọ́ fún yín, ẹ̀rù ń bà mí.
Àgbàlèmi náà fi gbé, ẹ̀rù bà èmi náà, àmọ́ tẹ́mi mi bá sì wà, tẹ́mi mi bá sì wà, tẹ́mi mi bá sì wà, Àlàbí o, ọmọ dùnú ó sì mọ rẹ́rìn ni ẹ̀rẹ́ tán kò yé mi o, àmọ́ yé lédùá lọ́wọ́.
Kí ni sẹ́ńdẹ̀ pariwo? Ariwo kí lẹ̀ ń pa? Kí ni pa ẹ́ lẹ́kún? Kí ni pa ẹ́ ní gbọ́dọ̀ bí ń ké? Sẹ́ẹ̀mù pọ̀dálẹ̀ ní eléyìí ni ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ́mbásì dalẹ̀ kí ni ó ṣe? Yóò balẹ̀ lọ ni. Ǹlẹ́ o, olóyè òsì, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó balẹ̀ lọ ni. Sọ wá rí ilé ayé rẹ̀ lóde báyìí. Tójú akátá bá ń léwó sẹ́nu adìẹ lọ́yẹ ká ti gbọ́ ni e. Tí gbogbo ayé bá ń dìtẹ̀ kábíyèsí, ǹjọ́ wa tọ́ sí wọ lẹ́nu? Sọ wá rí báyìí ní ìsìn. Kò lè. Kábíyèsí rán mi sẹ́kàn sí ọ, kì í ṣèwọ nìkan, ẹ̀yin méjèèjì. Wọ́n ní ká pín wá sí abẹ́ igi amú kankan, ká bẹ̀rù yín sọ́gán síbẹ̀. Ní palẹ́kùn.
Ìyálòde, bí n bá gbọ́ ọ dáadáa, kábíyèsí ní kẹ́ ẹ kó èmi àtàlàbí wá sí dìgì àmúkan kẹ́ ẹ sì bẹ́ wa lódò. Dákun, kí lẹ̀ṣẹ̀ mi, kí sì lẹ̀ṣẹ̀ Àlàbí?
Ẹ dalẹ̀ ni.
Àmọ́ kò yẹ kọjá wa méjèèjì ṣàwọ̀ ọyẹ o.
Orí tèmi ló yẹ kán bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin ará Ìgbáwọ̀, èmi Àlàbí kí yín pé ẹ kú fẹ́. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Àmọ́ bá a ti pẹ́ àwáyé láàárín òṣèré làwà, ilé tó bá ń kan làwa mọ́ múnú wọn dùn. Àwọn ò mọ̀ tá a ṣe fọba tí pọ̀ ẹ̀gúsí wá fi wá dohun àìjírí. Àmọ́ orí olórí kì í ṣèyàn, orí ẹni ní ṣèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró, mo gbà ládùúrà wípé orí yín ò ní takò yín o, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè. Ní tèmi Àlàbí, ó bá jẹ́ pé bàbá ń dọ̀rùn àtúmọ̀ ríra ìpàdé dọ̀hún o.
Ẹgbẹ́nu yín sàn. Ẹ wo gbogbo ìtẹ́ ń sọ yẹn kò kàn wá o. Torí pé àṣẹ ọba la tẹ̀lé. Abẹ́ni lórí ìdá.
Mo pe ẹlẹ́dàá wọ̀ ìlú gbàwọ̀ kó o máa bọ̀ kó sáyé tètè kó wá jẹ́ mi. Ní dídé tó dé yìí, gbogbo ẹlẹ́dàá ìlú gbàwọ̀ báyìí kó bẹ̀rẹ̀ sí ní gbàbọ̀dẹ̀. Torí pé ẹ ti tẹ̀sẹ̀ òsì bẹnu lùlù yìí, wọ́n ní ẹ má ṣe ẹ ṣe, ẹ ti tẹ̀jà aláìṣẹ̀ sílẹ̀. Kẹlẹ́dàá yóò wá gbàbọ̀dẹ̀, gbogbo ìlú gbàwọ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbóná. Bí wọ́n bá ṣe ń rùkú ewúrẹ́ wọlé ni kó máa rú tẹ̀yàn jáde. Kí gbóná wọlé kẹrọ bẹ̀rẹ̀ sí ní gbogbo ọmọ náà ìlú gbàwọ̀. Bẹ́ẹ̀ ni mo wí, àbàlá iṣu bí tó bá balẹ̀ kì í padà sẹ́nu mọ́. Pọ́ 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 àbàlá iṣu.
Gbà ìtorí ọlọ́ṣà wọ́n wojú mi, Adétógbà àgbà àdá ni mo fẹ́ pé máa gbà mí. Adétógbà jọ́ torí Ọlọ́run jọ́ jọ́ má kọjú mi sọ́run alẹ́. Adétó.
Ìyá Adétó, kí ló ṣe Adétó?
Bẹ̀sẹ̀ lọ́jọ́ láàárọ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní ṣe máa ní ọmọ tó ṣe. Mo fún lómi kó gbà. Bàbá Adétó ẹgbà mí, ẹgbà mí. Adétó ń jẹ má kọjú mi sọ́run alẹ́.
Adétó, Adétó, kí wàá ní tó ṣe sí báyìí torí Ọlọ́run arábìnrin yìí?
Mi ò lè dágbé, mi ò lè dágbé.
Ọmọ lè ti gbé lọ sọ́dọ̀ Àdìgún.
Mi ò lè dágbé. Adétó ń jọ.
Ó ti lè tó yìí.
Ó ti lè bẹ́ẹ̀.
Kò dáná. Kò gbé. Adétó. Adétó. Ẹ jáde. Adétó.
Adétó.
Gbogbo ọ̀rọ̀ ìjọba ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ọ̀rọ̀ mi.
Olùkóso ogun ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Ayé mi
Ayé níkà, ayé níkà.
Ẹ wo èyí tó ń ṣẹlẹ̀ yìí, àrùn ojú ni. Ó wọ́n gbangba gbangba wípé àsìkò ọba Adéwálé ò sàn wá. Ọjọ́ tá a bá dẹ̀ rí bìrìbì ń wọlé, ẹ jẹ́ ká gbéra bẹ́ẹ̀ ká lọ sí ààfin. À lọ bá ọba Adéwálé, àjẹkọ́mọ̀ yìí pé kó forí tẹ́lẹ̀ fún wa, àsìkò ò sàn wá.
Adétó, Adétó, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ayé níkà, ayé níkà.
Ìgbàwọ̀ ìmọ̀lẹ̀ yìí o.
Kábíyèsí ò gbà ọ́ gbọ́. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni
ọ̀tún.
Kábíyèsí ò gbà mí gbọ́. Pẹ̀lú gbogbo bá a ti ń fọ́ lẹ́nà tá à ń wí tó, kábíyèsí nífẹ̀ẹ́ nù òun lòun ó ṣe òun. Kódà lọ́la ọlọ́la yìí ni kábíyèsí lòun ó ṣèdájọ́ olóyè òsì. Bó bá lè ṣèdájọ́ olóyè òsì, ẹ àlátẹ̀mí láǹbo ní ọjà sí. Ńgbà wo ni ìlú ọ̀wá ní dàrú pẹ̀lú àlàyé?
Ọ̀tún. Aṣọ funfun ti pọjọ́ lẹ́jọ́, ní funfun la bá funfun, ọ̀kẹ́rẹ́ jẹgbẹ́ ní mímú ti mẹ́wàá àrà tọ̀run bọ̀. Ṣàngó ń lérí, òrìṣà oko ń lérí, Ṣàngó ti múná tọ̀run bọ̀. Èmi Balógun dòdó lọ́wọ́ ooo, ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín. Ó gbọ́ ò ní kú mọ́, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Jẹ́ ká sọ fún babaláwo tí bá ń dífá ká ní ọmọ wulẹ̀ dífá mọ́, oníṣègùn tí bá ń ṣògùn ká ní ọmọ wulẹ̀ ṣògùn mọ́, torí bẹ́sù bá jókòó tán èṣù ń lọ. Bó bá wewúrẹ́ kó wọ alápá tàbí kó kú, bó bá wàgùtàn kó wọ alápá tàbí kó rọrùn àrèbábọ̀. Ooo, ẹ̀rín mi ń jàgín. Àmọ́ bẹ́rù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó níbì kan àgbékà, ó níbì kan àgbékà, ó níbì kan àgbékà. N ó jẹ́ kẹ́ ẹ mẹ̀sọ́ ọ̀yọ́ kẹ́ ẹ tó sọba ijó kọrin kése, torí ńlá ni mí ń wò yá jẹ̀kọ, omi ẹkù ni mí ń wò yá roka. Ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín. Ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí wọ̀dà, ọlọ́gbà yìí làgbà yìí mi ká ọ̀wọ́n ní onílé ló máa rẹ́, àjèjì ọmọ ẹsẹ̀ ẹ̀bẹ̀, àjèjì kan fòru wọ̀lú. Wọ́n ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Ẹ̀yin ọlọ́gbà yìí, mo fẹ́ kẹ́ dìde kẹ́ sáré tètè wá. Bẹ́ẹ̀ sọ ń bá mi ṣiṣẹ́ nígbà wáṣẹ̀, ó yẹ ẹ̀yin dà. Mo fẹ́ mọ̀ nípa àlá tí olóyè ọ̀tún wá rọ́ fún mi yìí. Ó yá, akẹ́sọ̀rọ̀, alàsọ̀rọ̀, olódùamọ̀, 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 ẹ̀yin ló máa ń nájà nígbà tọ́jà bá tú tán, ẹ̀yin tá ń sílẹ̀kùn ayé tá a máa ń sí tòdì ọ̀run, ó yẹ sílẹ̀kùn bẹ̀ kiri. Eṣinṣin wọlé onírú, onírú jọ, eṣinṣin wọlé oníyọ̀, oníyọ̀ yọ̀, àdágìdìgbà, àdágìdìgbà, ó wọlé olórìṣà, olórìṣà ń jó, olórìṣà ń yọ̀, gbẹ́jà lábàlájú àrísàlẹ̀ odò, ó yẹ sílẹ̀kùn bẹ̀ kiri.
Ìlú Ìgbáwọ̀, eku ò ní ké bí eku mọ́ o, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn ò ní fọ̀ bí ọmọ ènìyàn. Ìgbóná lọ́tún, ẹ̀tẹ̀ lósì, àrùn lẹ́nìí, ìgbóná lọ́la, bíi wárápá, bíi gbẹ̀gbẹ̀, bíi làkúègbé, bíi ìpá ló máa máa jẹ́ fún ìlú Ìgbáwọ̀ o lẹ́yìn ìgbà tẹ́ ẹ fẹ̀jẹ̀ mi rúbọ fọba Adéwálé tán. Àmọ́ o, lójókójó, nígbàkúgbà tẹ́ ẹ bá tún ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, gbogbo ègún tí mo gé yìí yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹ.
Ìsìnkú ọ̀run rèé, ìsìnkú ọ̀run, ó gégùn fún lu. Èyí ti rí, ẹ kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, ìlú yóò gbọdọ̀ bàjẹ́. Èmi Balógun dòdó náwà, mo ti jagun alára rí tí mo mú kété bọ̀, mo jagun ajérò rí tí mo má fira bọ̀, àfira ni mo mú wọ̀ bẹ̀rù. Tó bá kọ̀ lógì á fọ̀ ní kọ̀rọ̀, èmi mo wí bẹ́ẹ̀, èmi mo wí bẹ́ẹ̀. Olóyè, olóyè, olóyè.
Mo jáyé.
Èmi tí mo sọ wípé káwọn ẹ̀ṣọ́ kí wọ́n ṣe gàyà fún wa, tèmi yé mi o, nítorí etí ọba ńlé, etí ọba lóko.
Èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Dùgbẹ̀dùgbẹ̀ kan ní fì lókè o, bí dùgbẹ̀dùgbẹ̀ yìí bá sì já péré, yóò bara ilé, yóò bara oko. Èyí ló jẹ́ kí n tẹ̀ kí n tó dé yín o. Jẹ́jẹ́ mi mo jókòó ní olóyè ọ̀tún wọlé wá, ó lóhùn lálà ńlá kan. Ńgbà tó ń sí lọ rè bá kábíyèsí, kò tiẹ̀ ká àlá òun sí nǹkan kan rárá, ló jẹ́ kóun wá abẹ́ mi. Ńgbà tóun sì lọ tán, èmi náà wá wó kan wíkẹ́jì. Ńgbà mo dọ́dọ̀ àwọn onílẹ̀ ìní, mo wá rí wípé ìsìnkú kan tí wọ́n ti fi ṣètùtù lórí kí nǹkan lè tùbà kó lè tù sẹ́ńdò ní ìnígégùn ńlọgégùn o. Ègún tó gé yìí, bẹ́jẹ̀ kan bá tún lè kánlẹ̀, Lórí ègún tó gé yìí, ó lè dá wàhálà lẹ́nu ìlú yìí. Kí wàhálà yìí ọba má ṣẹlẹ̀ ń ló jẹ́ kí n wá o. Nítorí bí tọ́ bá kúnnú aha, èèyàn tó tú síbẹ̀ ò lè dámú. Bẹ́ẹ̀ pọ́n bá kúnnú apó, ẹni tó rọ́ síbẹ̀ ò lè dámú.
Balógun, ọba tó ba lórí gbogbo ogun.
Mo jáyé.
Èmi rèé, ìwọ rèé, ó sì ń béèrè bí wọ́n ti ń ṣe lọ́wọ́ mi lọ́rùn. Àbò ni wọ́n ṣe mọ̀. Èmi ń bẹ́nu túbú ń bí. Balógun, ìta lọ wà. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kó o gbé lórí ọ̀rọ̀ yìí ní kó o dákun kó o gbé o. Kò ságbára kankan tèmi lè ṣàbáyé o.
Ìgbésẹ̀, ọ̀rọ̀ tí yóò dùn. Mo mọrú ìyànjú tí mo ti gbà kó tó di pé mo wá ẹ̀.
Balógun, bí ẹ ò bá ní ka ọ̀rọ̀ mi sí ọ̀rọ̀ ọmọdé pẹ̀lú gbogbo tẹ́ ní ìṣẹ̀lẹ̀ nínú ìlú yìí, èmi náà ta lè ṣe tí ó sì wá ìyanjú sọ̀rọ̀ náà.
Ẹ ṣáà wò.
Eré oníṣe kan lèmi rò pé kí mo sáré kọ ká sí bàbá ilé ṣeré yìí, ó dá mi lójú pé yóò wá ìyanjú sí ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣíà o.
Babolóyè, ah, Babolóyè, ah, ẹ yẹ sọ, ẹ yẹ sọ, ẹ máa wọ, ó ti ṣẹlẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ wá wo Babolóyè bí mo ti rí wọn rè mí náà ṣáájú mo rí wọn báyìí.
Abolóyè, Abolóyè, Abolóyè. Abolóyè ti kú.
Èmi náà
rí bẹ́ẹ̀. Ó tún pa Babolóyè. Alábí, Alábí, ó tún pa Babolóyè.
Mo lè pààyàn, mo lè pààyàn, èmi kọ́ mo pa Babolóyè o.
Alábí, Ó tún ìdáwọ̀ mọ́.
èmi kọ́. Ó tún pa bàbá. Èmi Àlàbí kọ́ o. Èmi Àlàbí kọ́ o, ẹ̀sán mọ́mọ́ kó bá mi.
Ẹ̀mí ò lè wà nínú túbú.
Ṣé wọ́n tún fọ̀rọ̀ kọ́rọ̀ fún mi dákun tó lọ́nà? Ẹ̀sọ́ èmi kọ́. Wọ́n mọ kankan pàkó Babolóyè o. Wọ́n mọ kankan pàkó Babolóyè o. Èmi kọ́ mo pa Babolóyè. Èmi kọ́, èmi kọ́.
Kí ni nǹkan tó fi ṣe olóyè òsì?
Kábíyèsí, bá a ti rí inú o, inú ni bàbá olóyè òsì ń pariwo, inú mi o, inú mi o, inú mi o. Bẹ́ẹ̀ náà sì bẹ̀rẹ̀ sí pariwo fún ìrànlọ́wọ́ nù. Mo bẹ̀rẹ̀ sí pariwo fún ìrànlọ́wọ́, mo rẹ́ nìkankan. Àwọn ẹ̀ṣọ́ tí wọ́n wá, ó pẹ́ kí wọ́n tó yọjú. Bàbá olóyè ti gbẹ́mí mi káwọn ẹ̀ṣọ́ tó dé. Kábíyèsí, bàbá olóyè wá fohùn lẹ̀ kí wọ́n tó kú. Wọ́n ní pé bó bá ṣe é ṣe tí mo bá rí kábíyèsí, kí n sọ fún yín pé kẹ́ mọ́ jẹ́ kí wọ́n sin òkú àwọn o. Wọ́n nítorí bí òkú àwọn bá ilé wọlé báyìí, wọ́n ní gbóná ni ó bẹ̀rẹ̀ nínú ìlú yìí o. Wọ́n náà sì ni ó pa ọmọdé, yóò pàgbà, yóò pa gbogbo òlu, yóò pọkùnrin, yóò pobìnrin, kódà òun náà ni ó pa kábíyèsí.
O sì wí bẹ́ẹ̀.
Bàbá olóyè ló sọ bẹ́ẹ̀.
Àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run.
Ẹ wá jẹ́ pé ibi tí a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù bẹ́ẹ̀ lò. Ẹ̀ ta fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ tó fi kó para. Ẹ̀yìn ẹ̀ṣọ́.
Tó bá di àfẹ̀mọ́júmọ́, ẹ gbé òkú olóyè òsì òdinú gbóréré. Ẹ mọ́ sí bó ti wíwù, ẹ mọ́ sí, ẹ gbé òkú rẹ̀ kọ́gi kẹ́yìn ojú ọ̀run rí nǹkan fi jẹ. Àmọ́ ṣá, ẹ mọ́ yọlẹ̀ o.
Kábíyèsí, kábíyèsí. Ẹ dákun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ wípé òṣèré lèmi, amúlùdùn là wà. Gbogbo ẹni tínú ilé wọn bá ń kan, tínú ilé wọn ń bàjẹ́, àwa làwa múnú wọn dùn. Ẹ dákun ẹ.
Dákẹ́nu ẹ, irú òṣèré wo ni tiẹ̀? Òun múlùdùn àbóǹbàlùjẹ́, òun banú ọba tiwa jẹ́, igbákejì òòṣà àbí.
Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun. Gẹ́gẹ́ bí mo ti sọ, èèyàn kan ṣoṣo lọ́ba, àwọn tí ń bẹ nínú ìlú pọ̀. Nígbà tá a bá wá múnú àwọn èèyàn tó pọ̀ dùn, tẹ́ ẹ wá nítorí èèyàn kan tẹ́ ẹ sọ pé ẹ pa mí, ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ yìí wò, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ọ̀kàkà bìrìkìtì báyìí lórúkọ tí wọ́n fàyè. Ọ̀dàgìrì kàkàkà wá báyìí òun lórúkọ tí wọ́n ń pe àrá àti kú àtàrà ni mo bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí gbogbo yín lọ́rùn lónìí o. Gbogbo ògùn tó bá wà lára yín kó máa domi. Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ bọ́wọ́ yín lẹ̀. Bàbá yín ni ó kú mọ́kútì.
Èmi ò lè kú. Ikú ìpẹta lójú ràn.
Ẹ sún síwájú.
Ó tó ń bí ẹdẹ́hùn, ó tó ń bí ẹdẹ́hùn.
Bí mo ṣe ń wò yín, ó yẹ kí n pa yín ni, àmọ́ tí n bá pa yín, kò sérè kankan tí mo fẹ́ gbà nù rẹ̀.
Torí kan náà ni wá, ẹ̀yin ẹ̀ṣọ́ ọba. Àwa jagunjagun la wá. Ẹ̀yin àmọ́ n tí odó bá dé kò tó ríta mọ́, wíwo báyìí lẹ́nu awówo àmúlẹ̀ ni. Ìtọ́ ò ní balẹ̀ kó tún padà sẹ́nu. Bẹ́ẹ̀ bá délé wí, ọ̀run lẹ̀rọ̀. Ó yá! Ẹ wo, ẹ bá délé wí inú yín yóò kú ni.
Ojú wọn wò kù.
Ẹ ti yọnu ewu ìfọkànbalẹ̀.
Ọmọ tí ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni.
Ẹ já lọ.
Ilé yá ilé kókó ń tagbé.
Ẹ̀yin alálẹ̀ ìlú Ìgbáwọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí mo ṣe tẹ́ ẹ̀ lè dárí ẹ̀ṣẹ̀ mi jì mí? Òkú rẹ̀ nínú gbogbo ìlú. Ẹ̀yin alálẹ̀ ìlú Ìgbáwọ̀, níbo lẹ wà? Kí ni mo ṣe tẹ́ ẹ̀ lè dárí ẹ̀ṣẹ̀ mi jì mí? Gbogbo ìlú ti kú tọ́mọ́ mi lórí. Kò bàjẹ́ láyé Olúgbọ́, bẹ́ẹ̀ ni kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Ó ṣe wá dorí èmi ọba Adéwálé. Gbogbo ìlú ti kú tán o. Ẹ̀wẹ̀ wá, ẹ̀wà àwọn èèyàn.
Irú àláwo rèé? Ìlú ò ní dáwóró mọ́ mi lórí, bẹ́ẹ̀ sì ni ìlú ò ní tú mọ́ mi lórí. Ó dòdì.
Ẹ̀yin alálẹ̀ ìlú Ìgbáwọ̀, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀, ẹ má jẹ́ kálá burúkú ṣẹ lórí mi. Kò bàjẹ́ láyé Adégoróyè, bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ láyé Gbádégẹṣin, bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ láyé Adébùsóyè bàbá tó bí i lọ́mọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ má jẹ́ kó bàjẹ́ lórí èmi ọba Adéwálé. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí rà kalẹ̀.
Àti iṣẹ́ lọ́sẹ̀ kejì òrìṣà, àwọn onílẹ̀ gbé ó yé mi wípé àlátẹ̀ ńlá wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ní wà sí ìmúṣẹ o.
Padà Adífálà, bírú ìtò dífárí ìbá ẹ̀ lè ṣẹlẹ̀, àwọn wo ní ìmọ̀ jọba lé lórí? Wàá gbọ́ o, Ifá kì í balẹ̀ kó má yọ ohun ẹbọ, kó sì má yọ ohun ètùtù. Kí lóhun ẹbọ? Kí sì lóhun ètùtù?
Kábíyèsí, ẹ káre.
Ìfẹ́ lẹ́rìn ìpín àtọ́dé tí ò fi hàn ṣe àbíyèsí ní kí lóhun ẹbọ, wọ́n ní kí sì lóhun ètùtù ẹ̀ẹ́n làwọn wá. Ìdí àárín mọ̀kànmọ̀kàn lóye èèkàn bọ́ba kan òkú ìmí ò lè jẹ́. Ẹ wò ó, ẹ̀yin olóyè, Ifá jọ yé mi wípé tá a bá fẹ́ kí gbogbo àlá tí wọ́n lá tá a fẹ́ kó wá sí ìmúṣẹ, wọ́n ní àyàfi kí kábíyèsí kó forí àpèrè bàbá rẹ̀ lẹ̀. Wípé torí ẹni tí ó jọba tí ló fi tùbà tí ó tùṣe dáadáa wọn ló dé tán o, bí bẹ́ẹ̀ kọ́.
Adífálà, bó lára rẹ? Adífálà tí ọ̀rẹ́ ọ tọ́ra wí tán ní ìsìn ọ̀sẹ̀nu gbàgàdà gbàgàdà bí ilẹ̀kùn lé ńlá. Ó ní kí kábíyèsí ó forí àpèrè bàbá rẹ̀ lẹ̀. Tó bá forí àpèrè bàbá rẹ̀ lẹ̀, tí bàbá rẹ̀ lọ́fẹ́ gorí rẹ̀ ni. Àbí ìran bàbá ńlá kú yàláyà bàbá ńlá kú bàbá rẹ̀ ń joyè dépòdépò ọba. Àmọ̀ sí nǹkan o. Tó bá fẹ́ sọ̀rọ̀ ǹjọ́ mi, mọ ronú rẹ dáadáa kó tó mọ bóde lẹ́nu rẹ. Tó bóde lẹ́nu rẹ, ọ̀pọ̀ jẹ́nu rẹ lọ.
Ọ̀jẹ̀ ẹnu rẹ̀ lọ kí kẹ́kẹ́ bá sọ̀rọ̀ yín lẹ́nu. Ẹnu rẹ̀ wo lójú lọ? Tí àwọn sọ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin olóyè, ẹ má yọ yá yín lẹ́nu wípé ẹni olóyè òsì àti Àlàbí. Kábíyèsí, nígbà tí olóyè ọ̀tún lálàá, ó mọ̀ wá sọ́dọ̀ yín. Nígbà tó wá tó wọ́n àlá òun fún yín, tí àwọn méje lẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ fún láyé ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nígbà tó sì kú ọ̀rọ̀ yín, ọ̀dọ̀ èmi kìíní ló gbà wá. Kábíyèsí. Oyè yín àbí oyè yín, tó bá ṣe wípé a bá ta èjì aláìṣẹ̀ sílẹ̀, ká láa pa olóyè òsì tá a sì pa Àlàbí, ẹ mọ̀ pé òun burúkú ọmọ já lòun burúkú ni, ohun burúkú ajá lòun burúkú. Ń wọ̀n sọ fún yín ipe ìjọ kan ń bọ̀ tí náà ó dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ. Kábíyèsí, ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn. Àfi tá a bá kúrò lórí àpèrè yìí, ìnífá tí wọ́n dá fún yín pé ògbè fonfó lóhun kọ́rọ̀ òótọ́, ẹ kúrò lórí àpèrè yìí.
Balógun, lẹ́nu rẹ ìwọ dalẹ̀ mi.
Ta ní dalẹ̀ yín?
Ìwọ ti gbàgbé ni wọ́n ní tí ẹnu bá jẹ ó yẹ kójú ó tì.
Bàbá lórí ogun owó rẹ̀, ẹ mọ́ sọ̀rọ̀ kan mọ́.
Bàbá,
bí n bá lè dé orí àpèrè bàbá mi, ìlọ́po mẹ́wàá ní fi wá dúpẹ́.
Ó ti dọba.
Ó ti dọba.
Ó gbò ó. Owó òsì tẹ́ ẹ gbé fún mi ńjọ́ náà, owó wo? Ẹ mọ̀ wípé ńjọ́ tẹ́ ẹ gbówó ń wá, bí n ò bá gba owó náà lọ́wọ́ yín, mo mọrú ọgbọ́n tẹ́ ẹ lè padà dá ni mo ṣe gba owó náà. Ńgbà tó wá ku ọ̀túnla tẹ́ ẹ gbàdé, mo wá fún yín lẹ́bùn kan, bẹ́ẹ̀ bá rántí. Iye ojú owó gẹ́rẹ́gẹ́ tẹ́ ẹ gbé fún mi ńjọ́ náà ni mo fi ra ẹ̀bùn wá padà fún yín.
Balógun, balórí ogun gbogbo.
Kínú.
Ń wàá fi hàn án. Ìdí tó fi pe ìdílé mi lọ́mọ gbọ́jọ́ kúkó gba ọfà ọ̀fun ṣọ̀fun yọ̀yọ̀ dágbà ọfà lẹ̀, ó fi hàn án lẹ́rìí.
Mo ń bọ̀. Irọ́ ni kúrakúta yín tó lóhùn ó palẹ̀, ilẹ̀ ni ó pa kúrakúta. Bẹ́ẹ̀ni ò bá lọ sóde ìjà, kọ́ mọ́ yálé ìjà lọ, bó bá yálé ìjà lọ, ìjà ló fi jẹ́ ni.
Ògún lákàyè o, tó bá roko kó dé, tó bá rodò kó bọ̀, ọ̀dà lọ́gìjà ní gbóṣọ̀ fún yọ̀yọ̀.
Balógun, bí kábíyèsí bá tiẹ̀ ń bínú, kò yẹ kí wọ́n tún bínú. Ebi ọ̀rọ̀ dé yìí, ẹ jẹ́ ká fi egun òtòlò ká fi tọ̀rọ̀ yìí ni.
Egun òtòlówó ṣoṣo ń dájọ́ ọjọ́, àgàdá ń dájọ́ ọjà. Bẹ́ẹ̀yàn bá pọn ọmọ wọdò tí ò fún jà, èso ọ̀sẹ̀ àǹgẹ́rẹ́ kan ò gbọdọ̀ jíjó bàtọ́mọ́ tó bá dánwò ilẹ̀ ni ó sùn. Èmi Balógun dòdò náírà mọ̀ wíbẹ̀. Ẹ má yìnbọn tá ẹ gbé lọ, bẹ́ẹ̀ bá yìnbọn yìí ẹ para yín dànù o, ẹ má yìnbọn o. Mo sọ fún yín pé ẹ ṣèrà yín lófò, ẹ sọ kò yí ni mí, ọmọ ọgbọ̀n yìí, ọmọ ọgbọ̀n tí ò rí kúsá, iwájú ló ní kò yí fi ń gbọta, èyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe.